Màá mú
Ẹ sorry, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Tí wọ́n bá dẹ̀ ń pè èèyàn ní àbí fún rádaràda, kí onítọ̀hún kó pa ìfun ara ẹ̀ mọ́ ni.
Exactly my point.
Instabos. Ẹ̀ ń wá ẹni tó ń jẹ́ Instabos.
Hello.
Ẹ lè rí.
Ọ̀pálámbá ọwọ́ pálábá pálàbà, ọ̀dà làlùgbò, omi làgbálúgbú.
Ṣé o mọ̀ pé in the next some minutes or hours gan, ṣé o mọ̀ pé ọmọ ń bọ̀ wá gbé mi àti ẹ̀ ṣá?
Kó tún ti bẹ̀rẹ̀ wèrè o.
Torí ₦20 million, nǹkan tó mọ̀ bóyá òde mọ̀, o ṣàfẹ́ sọ̀rọ̀ tó ò lè fẹ́nu ẹ kó fi mú ẹnu ni.
Mo rí wọn dáadáa ni.
Ìjàkùmọ̀ kì í rìn bí ọ̀sán, ẹni abíire kì í rìn ìrù táwọn Yorùbá máa ń sọ. Ṣé o pé Yorùbá gbọ́ ọkàn dídí sọ̀rọ̀?
Má dárúkọ èṣù. O gbọ́ tí mo sọ bí báyìí sìn. O gbọ́ àbọ̀ gbọ́ tí mo ní kó má dárúkọ èṣù. Are you mad?
Ó lè bá ṣe bí. Kí ló ṣe yín?
Má
Ohun tó fẹ́ ṣe fún mi lẹ́rí yẹn, mo lè mọ̀ pé Ọlọ́run ẹlẹ́dàá nípa ló máa mú mi.
Àwọn tèmi ń ṣèdí bàlàbàlà ń pàtì.
Excuse me.
Ọlọ́run ní kẹ́yìn fẹsẹ̀ rìn fóun.
Ẹ pásítọ̀ ló sọ bẹ́ẹ̀ kí n rẹra mi sílẹ̀, kí n fi ẹsẹ̀ rìn, kí n má lo mọ́tò rárá.
Ọlọ́run yẹn ti kó bá yín o.
Màámi, mo bá yín yọ̀. Kí ló rí? Ẹ máa kéré yìí.
Tí a máa fi dé ibi tí mò ń lọ, ó jẹ́ kí ẹnu ẹ̀ kó ṣe kí ni kó dákẹ́.
Ẹ̀yin ní ẹnì kẹsàn-án tó máa wá sí báyìí tó máa sọ pé òun mọ ẹni tó ṣiṣẹ́ rẹ̀.
Fọlá, I put it to you pé nǹkan bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Broken crayons can still color. Eh, eh. Just one match can burn the jungle. Eh. I've been there, I've seen it all. Àríro èyí rí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ooh, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Eh. To Miss Price, she paid a price and she's gotta wear the crown. Eh, eh, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah. I shot the sheriff, but I did not shoot the deputy. No, you can put the blame on me. It is the cross that I must bear. I know I've got enough tears to go round for real. Until you walk in my shoes, you'll know it's a big deal. On God, this big chain hanging on my neck is not mine. You know that I know that I want more than one life is given.
Again, Daddy.
Wait, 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 wait. Sùúrù tún lè ṣe. Ní sùúrù. Ṣe ṣe bẹ́ẹ̀. Oh, wait, wait. I better go cooperate o. Àbó fẹ́ kí n kó bẹ́ẹ̀ lọ́dọ̀ mọ́ mi. Hmm? Good. Ẹ̀yọ́ ń ṣọmọ náà.
Daddy! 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 Daddy, Daddy, mo kú, mo kú.
Daddy, ẹ dìde náà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo dárò. Ṣé o mo fẹ́ fi ọ̀rá mi mọ́? Kí mo ṣe o? Ibo ló ti dùn? Kí ló ṣẹlẹ̀, daddy? Yéé! Ẹ̀jẹ̀! Kí mo fẹ́ sọ fún mọ́mí?
Please, please, ẹ jọ̀ọ́, ẹ má pa bàbá mi. Ẹ jọ̀ọ́, don't make me an orphan.
Oh, pretty girl. How I wish you know how wicked your father here is. Ó ní má bẹ̀bẹ̀, ìkà ni máa yín mẹ́.
Kò ń ṣèkà nìkan, ó tún dájú. Bàbá ẹ bẹ́ fún làbàtà, ó yọ àkéètì. Ṣó mi ló rò pé ó mú kú ni? Ṣé Mr. Adam tó wà ń bẹ tẹ́lẹ̀ kó tó débẹ̀, ṣé òun jẹ́ dìdìrín?
Hey, spring to action. Tanya! Tanya! Quiet.
Together.
Together, together.
Adúnní, jọ̀wọ́, fẹ́ béèrè question kan. Ǹjẹ́ o fura sí anybody nípa chief, ikú chief? Maybe bí wọ́n ní gbọ́n mi tó mi ọ̀rọ̀ àbí there's an issue.
Ọ̀gá ọlọ́pàá, nǹkan tẹ́ ń béèrè yìí, ó yẹ kẹ́yìn náà ti mọ̀ pé kíní wà obvious, but ó wà glaring now. Ṣé ẹ mọ̀ pé Túnmiṣe ló pa daddy mi ni? Kí ni daddy mi ṣe nínú yàrá Túnmiṣe tó fi mú wọn, tó fi yìnbọn fún wọn pa? Kí ló ṣẹlẹ̀? Ó wà glaring now pé òun ló pa wọ́n now. Kò ní ẹ ní ìdá tí máa béèrè anything. Ṣé rí anything tẹ́ bá fẹ́ béèrè, ẹ wò mí dáadáa, èmi rè, ẹ face mi kẹ́ máa béèrè lọ́wọ́. Ẹ fi mummy sílẹ̀ o. Bọ́n ṣe wà yìí, wọ́n wà ní wọ́n mi mọ condition tó wà bọ́n ṣe wà yìí, because mo mọ̀ pé ó dùn wọ́n, ó dẹ̀ dùn èmi náà. Túnmiṣe ló pa daddy mi. Ṣé rí ohun kan tí mo mọ̀ nìyẹn.
Má bínú. Ẹ Miss Arówólò, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́. Ṣé bí Túnmiṣe lẹ́gbọ́n Àdùnní?
Ah, officer, àní ẹ bí mi, ẹ má béèrè lọ́wọ́ Mrs. Arówólò, èmi ní kẹ́ face kẹ́ béèrè lọ́wọ́ mi. Túnmiṣe ò kì í ṣẹ̀gbọ́n mi, mi ò mọ̀, èmi nìkan ni bàbá mi bí. Èmi ò mọ bí tí òun ti wọ́n ti jọ wà o, èmi ò mọ bí tí wọ́n ti jọ wà o. Kò kí ń ṣe ẹ̀gbọ́n mi, èmi nìkan ni bàbá mi bí.
Àdùnní, Àdùnní, kí ló ṣe é báyìí? Kí ló ṣe? What's wrong with you? Kí ló ṣe? What's your problem?
Mummy, mummy, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n tètè máa dáhùn àwọn béèrè tó ń béèrè lọ́wọ́ mi, ó wà important o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí nípa nǹkan tí Àdùnní sọ.
Sisters ni wọ́n. Èmi mo bí àwọn méjèèjì. But it's just that for different fathers.
Nǹkan tó ń sọ ni pé èmi nìkan ni daddy mi bí.
Okay.
Èmi nìkan báyìí, ó tún wá mú daddy mi, ó wá pa daddy mi.
Kí ló dé tó fẹ́ pa mí ni? You know what I'm going through now. Why are you doing this?
Mummy, mi ò like ẹ̀ now. Ah ah ah, Túnmiṣe pẹ̀lú bí daddy mi ṣe nífẹ̀ẹ́ tó. Ah ah, ṣé wọn ò nífẹ̀ẹ́ yàn nìyàn nífẹ̀ẹ́ ni? Láì ṣe pé ó jọ àwọn lọ́bí ẹ̀, ó dẹ̀ fi ìfẹ́kúfẹ̀ẹ́ tiẹ̀, ó dẹ̀ fi báyé bàbá mi jẹ́. Kí ló dé? Ah ah, kàkà kan fún èmi tí mo jọ́ ọmọ wọn lówó, Túnmiṣe ló máa fún lówó, kí ló dé? Tí bá béèrè nǹkan lọ́wọ́ wọn báyìí, daddy mi ò ní fún mi, Túnmiṣe ló máa fún. Kí ló dé? Irúfẹ́kúfẹ̀ẹ́ wo nìyẹn?
Adunni, thanks so much. At this point, I think I'm able to gather one or two information. I think maybe later, if I have anything, I think I'm able to call you people.
Thank you. I will even call myself. Don't worry. Don't worry, sir. I'll call myself. Thank you, sir.
So, madam, if there's any question, I think I will call you guys.
Thank you, sir. Thank you very much.
Sure, thank you, madam. Okay.
Mummy, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, kọ́wọ́ tètè wá ọmọ yẹn kó tó di pé ó tún máa lọ pa ẹlòmíì. Tó yẹ kẹ́ jẹ́ ká jọ sọ fún ọlọ́pàá yẹn pé Túnmiṣe ló pa daddy. Ó yẹ ká jẹ́ ká Kẹ́mi àti yín jọ kájọ pẹnupọ̀, kájọ sọ ni. Tí Túnmiṣe bá fi lè lọ síta, bá lọ pa ẹlòmíì, ọlọ́mọ yẹn kan ṣe nǹkan tí ò dá.
Inú ilé èèyàn lèèyàn tí ń jẹ̀kútẹ́ onídòdó. She's your sister, you are siblings.
So kí wá máa wò ó pa bàbá mi kó wá máa lọ scot free àbí? Kò possible, mọ́mì, kò possible. Wọ́n máa mú, wọ́n dẹ̀ máa pa ni, òun náà máa dẹ̀ kú ni, gbogbo ẹ̀ wá kàn scatter ni. Èmi ò lè gbà o, kò possible láíláí. She's not my sister, mọ́mì, she's not my sister. Ah, irú sister wo nìyẹn tó dẹ̀ máa wò ṣùṣù tó máa jẹ́ kí bàbá mi love ẹ̀ ju èmi tí mo jọ́ ọmọ wọn lọ? Ọmọ yẹn àjẹ́ ni sẹ́, ó mọ̀mọ́ yìí sáà kọ́ sínú ìbọn tó fi yìnbọn fún bàbá mi ni. Òun ló pa daddy, òun ló pa daddy. Mummy, mo ò ní gbà. A ní mi ò ní gbà sẹ́, ẹ má worry, mo ò ní gbà.
Má pa mí jọ. Báwo ló ṣe ń ṣe báyìí?
Bó ni mo wà yìí? Kí ni mo ṣe níbí?
Ó ti jí.
Ta lẹ́yìn àti pé hospital wo gan mo wà yìí?
Hospital. Àfi hospital náà. Anyway, báwo la rẹ̀? A dúpẹ́ pé ara ẹ̀ tiẹ̀ ti ń balẹ̀. Ní pé àwọn ọmọ ojú àánú ti fọ́, wọ́n pa ẹ́.
Pa mí. Ẹ jọ̀ọ́, mo feel pé nọ́ọ̀sì ni. Ẹ jọ̀ọ́, help me. Ibo mo wà yìí? Ẹ jọ̀ọ́.
Ó dà ń pé ò tí ì jí sáyé dáadáa. Ọmọ kan, ṣí ojú ẹ̀ dáadáa, kò ṣí etí ẹ̀ dáadáa. Ṣí wíńdò ẹ̀gbẹ́ ẹ̀ kó lè bá mọ ibi tó wà.
Ah. Ah. Hey, aunty, ẹ jọ̀ọ́ help me. Ẹ jọ̀ọ́ aunty, help me. Mo feel pé nọ́ọ̀sì ni. Ẹ jọ̀ọ́ help me.
Kì í help ẹ. Ṣé kò ṣe pé òun rò pé o fẹ́ sá lọ? Tó bá try láti sá lọ, wọn ò ní pa ẹ́ nìkan, wọ́n máa pa èmi náà.
Ah. Ẹ jẹ́ sọ fún wọn pé fẹ́ lọ ṣe test fún mi. Ẹ jọ̀ọ́ help me.
Abẹ́ta kò gbà kámú.
Wow. See who we have here. Àlejò wa pàtàkì jíjí. Jambite. Ẹ káàbọ̀. A kí yín káàbọ̀ sórí ilẹ̀ wúrà. A kí yín káàbọ̀ sórí ilẹ̀ ọlọ́ràá. Ẹ máa gbádùn ara yín, àdùn ni yóò gbẹ̀yìn yóò. Nurse Bọ́lá, kí ló dé tó mo wá kí wá ń gbà torí pé ó ti jí?
Ó ṣẹ̀ṣẹ̀ jí náà ni, so ó ṣẹ̀ṣẹ̀ jí ni.
Ó bá ní kò bàjẹ́, má fọ̀, àsè ní í fọ́, má panic, àsè ní panic. Wá lọ kí àwọn ọmọ mi àtàwọn daddy.
Ṣé ẹ fi hàn pé kó rest díẹ̀ torí ó ṣẹ̀ṣẹ̀ jí? Okay.
Kí ló wá ṣe ẹ́ tó ń gbọ̀n bí adìyẹ òpìpì? Ọ̀gbẹ́ni, dìde, má act for actress.
Mo pajú náà sìgá lọ mọ́ ẹ létí. Ó dẹ̀ ó sunkún. Ó sunkún. Àbẹ́ máa rí. Ṣé ló máa ní kémi kúnlẹ̀ kí n káwọ́ sókè lẹ́ẹ̀kan? Mo ń gbọ́ nínú ọkàn ẹ, ò sọ síta ṣùgbọ́n mo gbọ́ nínú ọkàn ẹ. Mo ń gbọ́ voice over ẹ̀. Anyway, a kí yín káàbọ̀ sórí ilẹ̀ ọlọ́ràá. Ẹ wàá wá kí àwọn daddies àti mọ́mì. Kí ni? Ó fi máa sí orí wà.
Wojú mi. Tẹ́mi bá ń bá ẹ sọ̀rọ̀, ojú mi nìkan. Ó ti yẹ ká waste ẹ̀. Èmi ò ń waste time rárá, apààyàn lémi. Àní kò quiet. I said quiet. Vampire ni mi. Ẹ̀jẹ̀ ni mo máa mu. Ìrí tá a rí ẹ, a rí ẹ bí ẹni para wa ni ẹ. Ìdí nìyẹn tá a fi waste ẹ.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tẹ́nu ẹ wọ́? Kí ló dé?
Nígbà tá a rí ẹ lálẹ́, tá a rí ẹ, a rí blood stain, ẹ̀jẹ̀ yọ lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ ta ni gangan náà, ta ló pa?
Tẹ̀sán yé mi.
Nǹkan tó ń sọ yìí ẹ. Ṣápàyàn ni ẹ. Daga, let me waste her.
Calm down. Hello, I know. You dey hear me? That's why.
I dey call you.
Ẹ má waste time ẹ jọ̀ọ́, mo fẹ́ máa jẹ.
Wo sórí pé wọ́n ti ń bínú. Ìbéèrè mi ni pé ṣé apààyàn ni ẹ́?
Bẹ́ẹ̀ni sá.
Ó ti padà jẹ́wọ́. Wo wo wo. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le o. Agbede ta dé yìí ń sìn, agbede reality ni. Sórí ọmọ ìyá ni gbogbo wa o, tó bá ti cooperate. Àmọ́ tó bá cooperate, may I introduce myself to you? Mọ́mì mi, ọmọ ayan ẹja tani lájẹ ni. So tó bá mess up, mo máa yan ẹ́ bí ẹja jẹ ni.
Ṣé o rí bí mi ṣe wà yìí? Ṣé wọn kí mo tóbi gan, I'm big enough to contain anybody. Máa sún ẹ sí mi, like máa sún ẹ sí mi.
Wojú mi. Tí n bá ń bá ẹ sọ̀rọ̀, máa pariwo. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀, vampire ni mi. I will make sure I suck you dry. Tó bá fọ́nbù tó jojo ayé máa jẹ́ ojú ẹ̀.
Ace. Dákẹ́, dákẹ́, dákẹ́.
Sexy. Sexy. Listen to me. Gbogbo àwọn nǹkan tó yẹ kọ́mọdé yìí mọ̀ nínú ilé, jẹ́ kó mọ̀. Gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe, jẹ́ kó mọ̀ pé ó yẹ kó ń ṣe wọn. Gbogbo àwọn nǹkan tó yẹ kó má ṣe, jẹ́ kó mọ̀ náà sódà kò ní ṣe wọn. Is that clear?
Sure.
Ah, sexy. Mú kiri inú ilé, jẹ́ kó mọ bá ṣe ń operate. Gbogbo nǹkan tó yẹ kó máa ṣe, jẹ́ kó mọ̀. Ṣé o ti gbọ́? Wọ́n ń sunkún bí wèrè nulẹ̀ yìí.
Well, that's right then. Okay, bí a kò bẹ̀rẹ̀ láti bí báyìí, you need to kiss me from here, right? Just have a sip of mojo.
Èmi ò mọ̀ tó ń ṣe tó ń gbọ̀n bí ẹ̀dìyẹ òtútù. Ṣáà gbà ó yẹ kọ́kọ́ kọ́ ẹ láti rí iná kọ́ mi láì tu sìgá. Kọ́ mi láì tu sìgá.
Oh, serious, Fọláṣadé. Man is exceptional. Wọ́n ṣe bá mi add wọn sórí business mi. Bẹ́ẹ̀ ni o. Ọlọ́run ni o, Ọlọ́run ló bá mi wà.
Mommy, mommy, mo fẹ́ rí yín.
Èèyàn dáadáa ni. Hold on, jọ̀ọ́. Are you okay? Are you normal? I'm on the phone. Ó ní o fẹ́ rí mi. Can't it wait? What's all this?
Mommy, it's very important. Ẹ má bínú.
Ó ṣàrí pé mo wà lórí phone. Please let it wait. I have important things to discuss here. Please, Joe. Má disturb me. Hello?
Mommy, it's as well very important.
What is wrong with you? Kí ló ṣẹlẹ̀? Ó dá kí ló fẹ́ rí mi fún?
But Mommy can as well end the call. I need to talk to you. It's important.
Are you okay? Kí ló ń ṣe? Kí ló máa ń ṣe ọmọ ẹ̀? Ṣé ó ń dàgbà sí ni àbó ń kéré sí? Mo wà lórí phone. We stay in the same house. You tell me I should end my call because I want to talk to you. That is rude.
I need to talk to you.
Don't we stay in the same house? Dá mi lóhùn, Túnmiṣe.
Mo mọ̀ pé tí chief bá ti dé ńsìn ẹ̀ ní ráyè tèmi mọ́. I just need to talk to you as soon as possible. It's very urgent.
Túnmiṣe, please. I don't have such time now. Please do not disturb me. I'm on the phone. Àbí kí ló ń ṣe tó ń ṣe bí baby? Túnmiṣe, excuse me. Please. Màá rọ. Hello jàre ọ̀rẹ́. Má dáhùn, Túnmiṣe ni. Èmi ò mọ bí ó ń dàgbà sí ní àbò ń kéré sí. Mo sọ fún mi pé kí n máa end the call me as if we don't stay in the same house. I don't know what's wrong with her. Jẹ́ máa sọ̀rọ̀ 5 million ní chief fún mi jàre kó tó máa pàkúta sọ̀rọ̀ mi. Ah, Ọlọ́run bless mi pẹ̀lú bàbá yẹn o. Ọlọ́run. Ah, mo lè fọwọ́ ara mi báyé ara mi jẹ́. That girl tried talking to me. I didn't listen. I didn't give her the time. Bóyá ká ní mo ti gbọ́rọ̀ tó fẹ́ sọ. Maybe all this wouldn't have happened. Just maybe. Ah, Túnmiṣe. Túnmiṣe, where are you? Where are you? Ah, Ọlọ́run.
Olórí burúkú yín. Olórí burúkú gbogbo yín, ayé yín fẹ́ bàjẹ́ ni. Kí ló ṣe yín tẹ́ ń gbọ̀n? Kí ló dé? Olórí burúkú yín. Ẹ́ àwọn mọ̀lẹ́bí yín kọ́ máa ṣàǹfààní. Ẹ́ lórí yín. Mo sọ fún wọn pé kán san 3 3 million naira. Ẹ wọ́n lórí yín sí 1.5 million. Ẹ́ ṣàpò gàrí náà bá mò ń tàn bí? Ẹ dẹ́ mi lóhùn. Ṣàpò gàrí náà bá mò ń tàn bí? Ẹ́ bọ́yọ̀ ẹ wọ máa fún ẹ ní àǹfààní láti bá àwọn tiẹ̀ sọ̀rọ̀. Bàbá tí wọ́n ti máa di àárọ̀ láti màá ti rí owó mi. Máa gbé ìsílẹ̀, máa fi ẹ́ ṣàìkọ́gbọ́n fáwọn ẹlẹgbẹ́ tí mo ń wò yìí. Máa ń jẹ̀yàn, ó lè máa ń mẹ̀jẹ̀. Dúró! Ẹ jẹ́ pàkọ́ ẹ̀ bí ẹ̀wọ̀n àwọ̀gọ́ ẹ̀. Bóyá wá ní báyìí, bí máa ń jọ̀gán tèmi o. Máa gé dànù, máa jẹ́, máa sún jẹ ni. Ó ṣe ẹ́, ó ṣọmọkùnrin. Hello. Gbà.
Hello daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nǹkan kíkan tó bá ti béèrè, ẹ jọ̀ọ́, ẹ bá ń fún wọn. Ìyà ń jẹ mí gan bí daddy, ẹ jọ̀ọ́.
Bẹ̀rẹ̀ fún mi jẹ́. Hello. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi létí tẹ́ ti ń gbọ́yọ̀ dáadáa? Ẹ wo, ò ń sọ̀rọ̀ jù o. Ò ń sọ̀rọ̀ jù rárá. Tó bá ti di ọ̀la, máa sọ bí tí ẹ máa gbé owó yẹn pamọ́ sí. Mo lè máa rí yín bẹ́ẹ̀.
Gbé tiẹ̀.
Gbé tiẹ̀.
Tó bá dẹ̀ wù yín, ẹ sọ fún yàn. Kẹ lọ inform àwọn tẹ́ lè inform àwọn olùgbèjà yín.
Lọ ṣe bí ọ̀dẹ̀.
Màá sun ọmọ yín jẹ bí ẹran ni. Màá jẹ ni, màá dín jẹ ni. Kẹ̀dẹ̀ jẹ́ kó mi pé o. Jẹ́jẹ́jẹ́! Wọ́n fún ẹ lóúnjẹ ń gbọ̀n. Onírú ẹ̀jẹ̀ lẹ́yìn ni. Lẹ́yìn kí ni dáadáa dá wọn yìí. Olórí burúkú ẹ lóúnjẹ òṣèlú wèrè. Ayé yìí máa bàjẹ́ ni. Wọ́n rí.
Doyin. Doyin. Isn't that your name? Doyin. Sure, I need you to. Eh? Sure, I understand that nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ is not what any girl of your age should experience. But you need to eat. You have to stay alive to fight for tomorrow.
Why should I eat my enemy's food? Kí ló dé tí mo ṣe máa jẹ oúnjẹ àwọn tí wọ́n pa òbí mi?
Ebi ń pa ẹ́, olóòjó oúnjẹ ọ̀tá ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kò gbómi kaná débi tó máa tẹ̀bà fún ẹ. You need to trust me, Doyin. Ó ṣáà mọ̀ pé mi ò lè ṣe jàǹbá fún ẹ.
Why should I trust you?
Because I'm different. I'm also a captive like you.
Oh, wo bí? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ò tí ì sáàbù wọn lóúnjẹ fún. Àbí èwo ni wèrè gangan? Why you sitting there looking at me? Ṣé mo jọ mọ́mí ẹ? Ǹtí ẹ lè jọ mọ́mí ẹ. Ìwọ gbẹ, èmi sanra. Mọ́mí ẹ báwo? Ọ̀gbẹ́ni jẹun eré wò bí bọ̀lọ̀. Àdìgbò àdìgbò. Rárá.
Broken crayons can still color.
Àdìgbò àlọ́.
Eh, eh. Just one match can burn the jungle. Hey, I've been there, I've seen it all. Àríro èyí rí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ mi. Ooh, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Eh. To Miss Price, she paid a price and she's gotta wear the crown. Eh, eh, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah. I shot the sheriff, but I did not shoot the deputy.
Túnmiṣe. Túnmiṣe.
You can put
Ṣé kò sí?
Don't even act like you care. Don't even act like you care. Nǹkan kan náà ni gbogbo yín. Apààyàn ni yín, apààyàn ni yín, apààyàn ni yín.
Hey, bring your voice down. Bring your voice down. Ó ń pariwo. Lóòótọ́ gbogbo wọn lè ti jáde, bó má gbàgbé o, òpómúléró wà nílé. So bring your voice down.
How can you claim you went to that prestigious nursing school and you end up here? Ah! Treating people for kidnappers. And at the end of the day, ẹ tún máa fún wọn lábẹ́rẹ́ ikú. Is that not what you do? Alápàyàn ni yín sẹ́. Apàyàn ni yín. Apàyàn ni yín now. Ẹ kàn ń pa àwọn èèyàn jọ síbí ni. Bàbá àwọn èèyàn wà bẹ́ẹ̀ yẹn, ìyá àwọn èèyàn wà, ọmọ èèyàn wà bẹ́ẹ̀ yẹn, apàyàn ni yín.
Shut up! Shut your mouth! Who are you to judge me? Ṣó mọ̀ mí ni? Ṣó mọ̀ story mi ni? Ṣó mọ̀ bí mo ṣe débí báyìí ni? Ó wá nípa àpàyàn ni mí. Jẹ́ ìsọ̀kan fún ẹ. Bó ṣe débí báyìí, náà lèmi náà ṣe débí báyìí. If you care to know my story, I'll tell you.
Lóòótọ́, mo lọ sí nursing school. Mo ṣẹ̀ṣẹ̀ ṣetán ni. Mo bá ní pé kí n lọ celebrate pẹ̀lú àwọn family mi. Kí n surprise wọn. I was meant to surprise them, but I was surprised. Nígbà tí màá fi délé, mo bá ìyá mi nínú àgbàrá ẹ̀jẹ̀. My sister was raped to death in my presence. My father was shot. Ṣó fẹ́ mọ ẹni tó shoot wọn? Sexy. Dagger àtọjú. Àwọn tí wọ́n ní pé mò ń bá ṣiṣẹ́ tó jẹ́ pé àjọ kidnap. Àwọn ló shoot àwọn parents mi.
Okay. Nígbà tí daddy yín wá ti kú, ẹ̀ ṣe sá lọ.
Daddy mi ò kú. But bó ṣe shoot wọ́n yẹn, ó di èrò wheelchair. My father got affected mentally and psychologically. Nígbà tí mo máa débi báyìí, wọ́n fún mi ní condition pé kí n jẹ́ personal nurse wọn. Ó dẹ̀ mọ̀ tó bá ti lọ fún operation, tó bá ti dé wọ́n máa ṣèṣe and tó bá kidnap owó èèyàn àti máa gbé wọn lọ sí hospital for treatment. Wọ́n lọ ní pé kí n bá wọn máa ṣe and mo lè decide pé kó pa mí o. In fact, mo prefer kó pa mí, but nígbà tí màá rò, I chose to save lives because ẹ̀mí àwọn èèyàn wà at stake níbí báyìí. Wọ́n dẹ̀ tún wá fún mi condition pé tí mo bá try láti sá lọ, wọ́n máa pa bàbá mi because wọ́n find out pé bàbá mi ò tí kú, àti pé tí mo bá ti sá lọ lọ́jọ́ yẹn, ṣé mo bá lè rescue ẹ? Ọjọ́ tó ń rẹ̀ wá yẹn, ṣé mo bá lè rescue ẹ? Ṣé mo bá lè save life ẹ? You're sitting there, you're judging me, and you don't even know what happened to me.
Okay. Nurse Bola. Ẹ wo, ẹ jọ̀ọ́, okay. Ẹ jẹ́ à save ọmọ Doyin yẹn náà. Ọmọ yẹn, she's too small. She's too little to be here.
Doyin. Tún mi ṣe. Ó máa le o.
I know, but Nurse Bola, that girl is too innocent to be there. She's too innocent to be here. Ọmọ yẹn kéré. Please.
Okay. But you would have to earn your trust. You have to give unto Caesar what belongs to Caesar.
Ooh, to Miss Price. She paid a price and she's gotta wear the crown.
Ọjọ́ ayọ̀ rẹ, ọjọ́ ayọ̀ rẹ. T baby.
Yes, boss.
It's a beautiful night. It's a beautiful day. It's your show today.
Yes, boss.
A kì í bá tí o. Gbogbo wa ti jọ agree pé o ti tójú bọ́. O ti já ẹnu lọ́yàn. Tonight is your night. No mistake, no fidgeting, no miscalculation, no misshoot.
Hello. Tó bá lọ ẹ̀fọ́ pẹ̀rẹ́, ó mọ̀ mí o, mo láàánú lójú, ìkànnì mi. Àbàtẹ́jẹ́. Ó gbọ́ mi.
Yes, boss.
So at this point, we what?
We move.
We move.
I mean, guys, ẹ jẹ́ ń délé agbára o.
Wow. Wow, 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 wow.
Wàá ṣeré.
Go.
Amazing.
We move.
Kogi chicken. Ẹ̀yọ́ mi.
Tí baby.
Wọ́n ló ń ṣe fàlàfolo. Ó ṣe folofàlà. Ó bá ọmọ olórí ẹ̀ sùn ní tipátipá. Ó tún wá ń lépa ẹ̀mí olórí ẹ̀. Ẹ̀yin èèyàn máa burú o.
Èṣù ni ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú.
You bloody rapist.
Who goes there?
Òpómúléró. Ah.
There!
Bí mo ṣe bínú tán.
Ọmọ mi! Well done, guys. Well done, guys. Well done, guys. Wàá ṣeré. Wàá ṣeré. Nice one.
Ó bínú tán ni o.
Ha!
O ò lè believe ọmọ yìí dé bọ́ fún ẹ.
Tún mi ṣe.
Wá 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 ẹ wá. Nǹkan kan tó yà mí lẹ́nu pé Òpómúléró, o need láti rí bí o ṣe fìbọn fọ́ orí bọ̀bọ́ yẹn dànù. Wá wá ẹ wo, mo sọ fún yín first time tọ́mọ yìí wá, mo ló ń ṣe fíìmù fáwa ni. Eléyìí tilétilé ó ti wà nú ẹ̀jẹ̀, sharp shooter lọ́mọ. I dey tell you, man.
Ọ̀fọ́n ni ẹ tún mi ṣe.
Ah.
Tún mi ṣe Ṣẹpẹtẹrí ni ẹ tẹ́lẹ̀.
Pé mo fura lálẹ́ ọjọ́ yẹn, mo ní ìbọn ọmọ yìí.
Ah.
Ẹ̀jẹ̀ kún ọwọ́ ẹ̀ yóò dín bọ́ lọ́wọ́ àti bàwà.
Ah.
Nice one, nice one,
Ah.
Ee, tí mi ṣe for the governor.
nice one, nice one, nice one. Oya filẹ̀.
Ẹ wá, oya, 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 oya. Babes, mention anything you want tonight.
Oya.
Ẹ ok.
Okay, Mojo in the house, bring me Mojo.
Pé mo jó wá fọ́mọ.
Oh yeah, mix it.
Kódà ṣé kí pàpẹ?
Mix it.
Ẹ̀yà
Ṣé kí pàpẹ?
Papi!
Pop, pop, pop it.
Papi!
Pop.
Papi!
I shot the sheriff, but I did not shoot the deputy.
Má máa ṣe wọ̀rọ̀wọ̀rọ̀ mọ́ di oúnjẹ ṣe bí ẹran.
No, you can put the blame on me. It is the cross that I must bear.
Ẹ gbóúnjẹ.
I know I've got enough tears to go round for real. Until you walk in my shoes, you'll know it's a big deal. On God, this big chain hanging on my neck is.
Kí ló dé?
I thought you were different. Àṣekálẹ̀ yín náà.
Doyin, I said trust me.
Trust you.
Yes.
Kí lẹ fi yàtọ̀ sáwọn tó pọ̀ bí mi?
Doyin, gbogbo nǹkan tí mò ń ṣe yìí torí àwa méjèèjì ni.
Ẹ ń pa èèyàn nítorí àwa méjèèjì.
Doyin.
Go, go, just go, just go.
Tún ṣe.
Kí ló ń ṣẹlẹ̀ ní tí gẹ̀?
Ọmọ Doyin ni, olówó kan dùn, mo ṣe tẹ́ báyìí, ó tún pariwo.
Á dùn ẹ̀ gan pàápàá. Fùrọ̀ á dùn ẹ̀, ojú á dùn ẹ̀, mú á dùn ẹ̀. Àkọ́tì ẹ̀ jí láàárọ̀ ọjọ́ kan, gbogbo orí àti fádà nù. Gbogbo ẹ̀ lọ́ọ̀lù máa dùn. Ìtorí ẹ̀mí tí ò bá ti jẹun, ẹ̀mí yẹpẹrẹ ni. Ìwọ máa lọ́ọ̀ tiẹ̀, jẹ́ kí mi bá sọ̀rọ̀.
Kò jẹun ṣó ti gbọ́, oúnjẹ ènìyàn.
Bọ́ọ̀lù. Okay. Kò jẹ́ jẹun kó má bàa pọ̀.
Wá dẹ̀ fẹ́ kú. Ikú ò jà wá lójú bí mẹ́ta tẹ́ ń kọ́ bọ̀. Ojú àmì ti fọ́. Kódà jẹ́jẹ́ ọmọ ìlú lòun.
Ṣẹ́jẹ̀ wà lẹ̀. Ọgbọ́n wọn ló fẹ́ kú.
Rárá, mi sọ bẹ́ẹ̀.
Èmi ojú ọmọ ojú, ikú ọmọ ikú, àrùn ọmọ àrùn. Anytime tó bá ti yẹ ẹjọ́ ká mọ̀, ẹ̀jẹ̀ kúrò. Ṣùgbọ́n ó gbọ́ mi.
Ikú ò jà wá lójú, mẹ́ta tẹ́ ń kọ́ bọ̀ ni. Anytime tó bá ti ready, ojú wà ń lè fún ẹ ọmọ bàbá mujẹmujẹ. Tó bá ti ready láti kú. Nígbà tí wọ́n lè sí, àná ló ti bí.
Crayons can still color. Hey, hey, hey. Just one match can burn the jungle. Hey, I've been there, I've seen it all.
Ṣọ́ọ̀lẹ̀ lọmọ ìṣá.
Go make sure pé lògùn ẹ ṣùgbọ́n. Ṣùgbọ́n mi. Tó bá dẹ́ lò, ó kú fẹ́lẹ́ dára èèyàn ni.
Èwo lógún kú náà, wà á rú ọ̀rọ̀ wo nìyẹn, ilé lè tó tó yẹn.
Tẹ bá pè lọ́lẹ̀, ọ̀lẹ náà ni. Màjàmásálà fi máa kíkanjú lójú ogun o. But still on still, we move.
Sexy boy kọ́ nìyẹn.
Mo kàn fẹ́ yà lónìí. Ìyá wà nílé, ìyá ò sí nílé, ọjọ́.
Ó yá náà.
Ẹ ọ̀pọ̀ mi lérò tọ́jú ọmọ yẹn.
The Lord is your shepherd, eh? Anyone.
But I did not shoot the deputy, no. You can put the blame on me. It is the cross that I must bear. I know I've got enough tears to go round for real until.
Doyin, nurse fẹ́ mú ẹ lọ fún medical check-up.
Àǹtí, ó lọ èyí náà.
Màá sọ fún nurse kan wá wò yín.
Tún mi ṣe. Ah ah. Mo wá bí lo sùn sí tẹ́lẹ̀. Níbo ló ń lọ?
Ìyá àgàn yín náà mọ̀, Adóyin náà mi mọ bó ṣe ń ṣe é, so mo wá wò pé kí n lọ sọ fún nurse Bọ́lá.
Òun kò nulẹ̀. O ò dẹ̀ lè sọ fún mi.
Òpómúléró, ẹ ti jí?
Yes.
Mo ti wá wò yín lẹ́ẹ̀kan yẹn, mo rí pé ẹ̀ ń sùn. Actually, èmi ló ń tẹ̀lé.
Okay.
Mo fẹ́ lọ run test fún un. Pẹ̀lẹ́.
Ah.
Fẹ́ lọ run test fún un.
Test.
Bẹ́ẹ̀ni.
Èmi rò bí èwo ló máa ń lọ sí lab lọ ṣe test yẹn tẹ́lẹ̀ tí wàá dẹ̀ mú result ẹ̀ wá. Kí ló dé tó nǹkan méjèèjì lọ?
Òótọ́ ni, èmi ni mo máa ń run test fún, but Doyin ó fẹ́ lọ ṣe x-ray test. Ẹ mọ̀ pé x-ray machine yẹn ó gbọ́dọ̀ scan ẹni tí kò ń ṣe gangan. So and then Doyin kò kí ń súnmọ́ anybody àfi tí baby.
Tí bèbí náà ara ẹ̀ ò yá, so mo feel pé kí n kúkú run test fún àwọn méjèèjì ká jọ lọ.
Nurse. Nurse.
Mo ń gbọ́ yín.
Nurse.
Bẹ́ẹ̀ ṣe ń pè mí, mo ń dáhùn sá.
You know how dangerous this is. Eh?
Yes. Oh, ṣé ẹ̀ ń fi pé mo máa sá lọ?
Oh.
Oh, mi lè sá lọ now. Ẹ mọ̀ pé èmi náà ti bá yín ṣe one or two outing and then mo ti pa àwọn èèyàn. Life tèmi gan wà at stake. Èmi gan ò safe. Tọ́lọ́pàá bá lọ mú mi ńkọ́? Kò safe nínú mi lè ṣe yẹn.
Òpómúléró. Ẹ̀yin náà mọ̀ pé mo wà ń bí. Òun kò dẹ̀ ní fẹ́ ṣe wèrè.
Oda, I will allow you guys go. Bẹ́ẹ̀ mo fún yín ní wákàtí kan péré.
Ah, àti ẹni pẹ́.
Just one hour. Ah, tí n bá dúró fún wákàtí kan tí n bá rí yín lé.
Eh?
You know what I'm capable of doing.
Of course.
Ẹ mọ̀ mí o.
Mm-hmm. A ní pẹ́. A ní pẹ́, ó yá, ó yá.
Tún mi ṣe.
1 hour yẹn gan ti pọ̀ jù.
30 minutes.
Ṣá lọ ìwọ náà lọ ṣe bí àròyé.
Okay.
Tún mi ṣe má fira lẹ̀ o.
Jẹ́ ń bá ẹ ṣílẹ̀kùn.
Iṣẹ́ ọmọ ẹ̀yà mi.
Jẹ́ ń bá ẹ ṣílẹ̀kùn. A máa tó dé. Ó sì wọ́n okay báyìí. Sorry. Pẹ̀lẹ́. Ah. Gbà. Kẹ́ fi manage wọ mọ́tò. Ẹ lè má rí mọ́tò Èkó directly láti bí báyìí. Àti pé ó máa wọ́n. So á better kẹ́ wọ mọ́tò Ìbàdàn. Láti Ìbàdàn, ẹ dẹ̀ máa wọ mọ́tò Èkó. Ẹ wá máa lọ. You guys should go and start leaving.
So what will happen to you?
I can't say. But even though tó bá tiẹ̀ máa pa mí, I will know I died for a good cause. Ẹ wá máa lọ.
I promise you, I will come back for you. That I'm sure of.
I know.
I will come back.
Ìyẹn tí mo bá ṣì wà láyé tó bá máa padà dé.
You'll be fine.
But please, Túnmiṣe, take good care of Doyin and take good care of yourself. Okay? Èmi ò, ẹ wá máa lọ, ẹ tètè wá máa lọ. It's fine, mo fẹ́ ẹ tètè wá máa lọ kó tó máa wá wá. Go, go. Go, go. Hello? Òpómúléró. There was an attack. Tí bèbí àti Doyin wọ́n ti sá lọ. Mi sí ní good state rárá. Bẹ́ẹ̀ ni, ibi tí ẹ ti gba ransom lọ́wọ́ ọkọ woman aláboyún yẹn, ibẹ̀ ni mo wà. Yes. Okay.
Kí ló ṣe?
Ebi ń pa mí, ebi ṣe ń pa mí.
Ṣé bisikíìtì tó wá ń jẹ yìí náà tó ẹ rárá ni? Ṣé o ti fìgbà kankan ní ọ̀sà rí ni?
Yes, and I think I'm starting to feel a pain similar to it.
Wọ́n lọ, irú wàhálà wo gan tún rèé báyìí, wàhálà yìí ti pọ̀ jù. Àwọn tó bá jẹ́ṣẹ̀ mi ni ò dẹ̀ dáríjì mi Ọlọ́run. Bó ti sú mi báyìí. Okay, ó mọ nǹkan ṣáà dúró. Ṣó ti gbọ́, mò ń bọ̀. Má kúrò ń bí o Doyin, má kúrò ń bí o. Ẹ káàsán sir.
Ẹ káàsán. Láti bo àná, kí lẹ fẹ́?
Mo need ìrànlọ́wọ́ yín ni, sir.
Ìrànlọ́wọ́ mi?
Bẹ́ẹ̀ni, sir.
Kí ni nǹkan tí mo lè ṣe fún yín?
Ẹ wo àbúrò mi, ó ní ulcer attack. Ó dẹ̀ ní láti jẹun urgently ni mo ṣe wò pé kí n lọ bá tọrọ owó kó kàn ṣe fi jẹ nǹkan sínú.
Oúnjẹ àbúrò yín ó rẹ̀.
Bẹ́ẹ̀ni sir. Ah, bẹ́ẹ̀ni. Ó rẹ̀ gan.
Iṣẹ́ wo wá lẹ̀yin ṣe?
Actually, I'm go through a lot for now. It's not just something I want to talk about. Ẹ jọ̀ọ́.
A lot.
Bẹ́ẹ̀ni, sir.
Bọ́ bẹ́ẹ̀ ṣe wá wà ẹ̀ bá jù náà. Everything ló wà okay sí yín lára, everything dẹ̀ ẹ jọ̀ọ́, ẹ bá mi tán àrùn adé, jẹ́ kí n wo.
Yes. Kí gan ni ṣe fẹ́ ṣàánú mi àbẹ́ fẹ́ rojọ́ wèrè lé mi lórí? Kí ló tẹ̀ máa ń ṣẹ̀yìn ọkùnrin náà? Kí ni mo béèrè, kí lẹ̀ ń fún mi? Ṣé ẹ lè ṣèrànlọ́wọ́ ẹ lọ́fẹ̀ẹ́ ni? Kí ni oore oṣù wo gan lẹ fẹ́ ṣe fún mi?
Ìrànlọ́wọ́ náà ni mo fẹ́ fún yín.
Oore wo lẹ fẹ́ ṣe fún mi tẹ sọ adúrú ọ̀rọ̀ yìí?
Ẹ sọ yìí lọ.
Ọlọ́run má máa fòjè yan síbi tó lè.
Ẹ wo, mi ò gbà mí náà, mi ò mọ bí táǹtì èyí tí wọ́n tó kàn pariwo lé mi lórí, ọkàn dì mọ́ mi ọ̀fẹ́.
Kí ni gan?
Mo ní mi ò like yín.
Bọ̀dá ṣe bí mo sọ.
Mo ní mi ò like yín. Gbà mí náà, irú àwọn èèyàn wo leléyìí?
Mi ò ṣe kankan, mi ò máa ṣe kankan.
Hello, hey, hey, stop! Kí ni gbogbo eléyìí? Ní sùúrù, kí ló ṣe é? Ìwọ ọkùnrin tún na obìnrin.
Ó ná ọmọ mi, ó disgrace mi níwájú girlfriend mi nìyà.
Disgrace pé kí ni? Imagine. Ẹ ìwọ náà.
Ó kàn disgrace mi kiri, kí ló wá fa gbogbo?
Stop it! Ṣé mo gbogbo owó illegal ni tó ń na obìnrin? Ọkùnrin ẹ wá nà án.
Ó ń dì mọ́ mi ní public níwájú girlfriend mi nìyà.
Tó yẹn ni kí wọ́n máa nà án ni. Kí ni gbogbo? Stop it! Má pe ọlọ́pàá fún yín. Kí ló fẹ́ fẹ́ gbọ́ òṣì náà?
Baby, just calm down, okay? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó fẹ́? Ó fẹ́ máa disgrace mi nìyà
Ẹ ojú òtí wọ́n ń na obìnrin ẹgbẹ́ ẹ̀.
níwájú girlfriend mi.
Ìwọ ọkùnrin ò ń na obìnrin. Ṣé o mọ̀ pé nǹkan tí ẹ bá kúrò mi ń sì máa pe ọlọ́pàá fún yín.
I love my baby. I love her so much. Kí ló fẹ́ fa gbogbo orúkọ báyẹn? Calm down, okay?
Tí ẹ bá lọ sí máa pe ọlọ́pàá sí yín. Irú nonsense wo nìyẹn?
Let's go. Next time.
Ah! Irú àwọn èèyàn wo lélẹ̀ játijàti?
Ẹlẹ́dàá mi á dáa. Mi ò ṣe kankan.
Kí ló ṣẹlẹ̀? Dìde dìde dìde, Ọlọ́run ní fìyà jẹ.
Àti ṣe bí mo wá tọrọ owó fún àbúrò mi. Àbúrò mi lára ọ̀yá, ó ní ulcer pain. Mo wá ní kí n lọ tọrọ owó lọ́wọ́ bọ̀dá yẹn pé kó ṣe fún mi lówó kí n fi róúnjẹ fún. Bí ọmọ ṣe dé náà wá ní mo rò máa ṣàwọ̀ mi ò ṣe.
Ó ti tó, ó ti tó, it's okay, don't worry. Ọlọ́run ní fìyà jẹ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́, Ọlọ́run ní fìyà jẹ, pẹ̀lẹ́ ṣùgbọ́n. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Gbogbo ọ̀rọ̀ tó sọ ló ti yé mi. Bí mo dẹ̀ ṣe rí girl yìí, life ẹ̀ wà in danger gan. Future bright, ṣé o mind kí n máa mú lọ sí organization wa? I mean our charity, ká lọ take care ńbẹ̀. So wọn náà lè focus lórí ọ̀rọ̀ tara ẹ̀.
Organization. Wo bó organization yín, ta ni yín gan?
Girl, mo understand ẹ. Lóòótọ́ èèyàn burúkú ti bèèyàn rẹ̀ jẹ́. Ṣóre, look at our office here.
Ẹ wo oníkọ́nà tí ń fọ́fíìsì parọ́. Èmi gan, mo lè set up ibì kan tí màá ní ọ́fíìsì mi. Màá dẹ̀ gbowó tí mo fẹ́ gbà. Èmi ò mọ̀ pé bóyá ṣe. Ẹ wo báwo mo ṣe fẹ́ believe yín báyìí. Mi ò rò bóyá ń dóyún. Àbò fẹ́ tẹ̀lé wọn.
Ó ti tó, ó ti tó, ní sùúrù. No, I understand you. Àmọ́ ó kàn wèmí kémi ṣàánú ni because Hope Alive Charity Organization tí màá ti ń ṣiṣẹ́, wọ́n máa help oríṣiríṣi àwọn èèyàn ń bẹ̀. Ẹ ṣáà mọ̀ tó mọ̀ organization, ẹ mọ̀ tó mọ̀ charity. Ṣe understand? Jẹ́ kí n máa mú lọ, má worry, má doubt ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe.
Àbí Doyin, ṣé wàá tẹ̀lé wọn? Tá bá rò dáadáa náà, ìyà ẹ̀ pọ̀ jù.
Ẹ
Èmi ò lè tọ́jú ẹ, wọ́n máa máa tọ́jú ẹ lọ́dọ̀ wọn. Èmi ò lè tọ́jú ẹ o.
wá wo website wa, wá wo website. This is our website. Look at it. You know what? Even ló ta wà yìí tí wọ́n ní mo Hope Alive Charity Organization.
Ṣẹ́yìn wá ni.
Mm-hmm.
Can still call her. Eh, eh. Just one match can burn that jungle.
Don't worry, you'll be fine, okay?
Hey. I've been there, I've seen it all. Àríró èyí rí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ooh, to Miss Price. She paid a price and she's gotta wear the crown. Eh, to Miss Price.
Ṣé olórí burúkú ni yín ni? Ṣé olórí burúkú ni yín ni? Ẹ ṣe máa fọwọ́ gbádìí mi báyẹn. Ẹ ṣe máa fọwọ́ gbádìí mi báyẹn. Ṣé eré ni?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Bọ̀dá jàre, ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló
Ẹ mọ̀ bébí ṣá. Mo kọ́ appreciate gbogbo bàtà tó wà lẹ́yìn ẹ̀, mo dẹ̀ tó ṣe pé kí n appreciate ẹ̀. Ó dẹ̀ gba etí mi.
Ó ṣe kí ni?
Rárá o, mọ́mí, wọ́n gbá mi ní Wọ́n ṣá mi Wọ́n gbá mi.
Ó ṣe kí ni? Ó ṣe kí ni? Ìdí olóṣì lọ́dà, ìdí wèrè tó ń gbọ́dà, ìdí òfò. Tani ìdí òṣì? Ìdí olóṣì wọn, tani ìdí òfò? Tani ìdí òfò ìdí dà? Jọ iṣẹ́ kí ló fi ìdí ṣe? Kí ni ìwúlò ìdí ẹ̀? Àwọn wèrè tó ń gbá ìdí ẹ̀ kiri, ṣé wọ́n dá tó ènìyàn? Ọkú ẹ̀ ní ṣe orí burúkú ẹ̀wọ̀n. Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ fẹ́ jẹun, ẹ wọlé kẹwàá jẹ, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Èmi Báyọ̀ Lagos. Ó gba etí.
Ń kọ ẹjọ́.
Ẹ wá kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Èmi Báyọ̀ of Lagos.
Ẹ jẹun mọ́, wọ́n ò jẹun mọ́ lórí ìdí òfò tó ń gbé kiri. Ó ní customer, ayé ẹ̀ sì bàjẹ́ o, ṣọ́pọ̀ sórí burúkú. Ó sì dílé customer mi, ó yá dìde lọ mú wọn wá, tètè lọ mú customer, lọ mú wọn wá tó bá fẹ́ wàhálà o. Ó dẹ̀ pọ́ lórí burúkú lélẹ́yìí. Ó dẹ̀ pọ́ lórí, ó yá wo ìyí tó kéré nu ẹrù ẹ, ìyí tó wọ ọ̀ṣì kó yá tètè, àbí kó lọ mú wọn kó wọn lóúnjẹ padà o. Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ wèrè lẹ́nu ẹyẹ ni. Wọ́n gbà díẹ̀, wọ́n gbà díẹ̀, kò ní dá fún wa díẹ̀. Ó dẹ̀ pọ́ lórí burúkú lélẹ́yìí. Ó sì wá ń bẹ̀, ó sì wá ń bẹ̀ yẹn, ó fẹ́ gbé pè. Ìdí olóṣì wo ló ń gbé kiri?
I've got enough tears to go round for real until you walk in my shoes, you know it's a big deal.
Ó lọ bèrè ìdí inú ayé lọ́wọ́ àwọn nǹkan ṣe àwọn ọmọ mi. Ìdí tó ń sọ̀rọ̀ iṣẹ́ ní tiẹ̀ kò ní dá fún wa àti díẹ̀ yẹn. Ẹ gbà mí kẹ́ ẹ gbà mí.
Oh God, this big chain hanging on my neck is not mine.
Àbọ̀lọ́ni burúkú ṣọ́ọ̀rọ̀ ẹ sí mi ni. Mo gbé mo ṣe ọmọ gbà.
You know that I know that I want more than what life is giving me.
Ìdí náà dà. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ wò, mò ń wọ ọmọ tó máa fọbọ́ o. Mo ti léwèrè tó ń bá mi ṣiṣẹ́ dànù.
To Miss Price, she paid a price and she's gotta wear the crown. Eh. To Miss Price, she paid a price and she's gotta wear the crown. Eh, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Ohun ojú mi rí ẹnu mi kò lè sọ. Ohun ojú mi rí ẹnu kò lè sọ. Ohun ojú mi rí ẹnu kò lè sọ. Ooo, kò lè sọ.
Ọlọ́run kúkú ṣọ. Madam.
Ẹ pẹ̀lẹ́ o, ó ti pọ́n tán.
Bẹ́ẹ̀ni, ó ti tán.
Gbà lọ́wọ́ mi jàre, kó ra ń dáhùn.
Madam.
Kí ni? Kí ló dé?
Three.
Ó ti pọ̀jù, ó fẹ́ dá padà bá mu.
Madam, 3,000.
Ẹ kí ni mẹ̀mẹ̀mẹ̀ tó ń ṣe? Ṣówó ẹ̀ ò pé ni? O ò lè sọ fún mi pé o mọ̀ ṣírò, tó bá dé wàá mọ̀ ṣírò, èmi mọ̀. Ṣé o rántí ọjọ́ kìíní àná tí mo rẹ minerals fáwọn kọ́sítọ́mà tó o lọ bí orí tó fọ́ gímọ́ tó o padà dé, tó yẹ pé ṣe làwọn yẹn ti lọ kó o tó dé? Minerals yẹn ò padà wúlò fún ọ torí wọn ò mú, àwọn ẹlòmíì ló padà mú, àwọn tó dẹ̀ mú kọ́ lọ́rùn ẹ. Torí náà nǹkan mo ti yọ owó ẹ̀ nu owó ẹ̀. Ìjọ tó lọ lọ ta tó lọ ta tata dúdú dé, ṣùgbọ́n àwọn kọ́sítọ́mà ò gbádùn oúnjẹ yẹn, kọ́sítọ́mà mi ó dínkù, mo yọ owó wọn bẹ̀. Gbogbo àwọn tó ń wá yẹn, owó tó yẹ kán san, mo sì yọ ń bẹ̀. Àtọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ti ṣe tèmi ò lè máa kà torí gbogbo àwọn aládùúgbò wọn ti sọ mí dàjẹ́. Ìwọ ìdè ni àbí ẹ pé wọ́n ní ọmọ tó máa kọ́ bá mi ṣiṣẹ́ níbà yìí. Wọ́ owó ẹ̀ nìyẹn, tí ó bá pọ̀ jù lójú ẹ̀ ó lè dá padà. Ṣọwárẹ̀ mi tó ń wo yìí, ìwọ náà mọ̀ pé Kristẹni òdodo ni mí, mi ò ń jẹ́ owó olówó mọ́ tèmi. Ìgbà tèmi ń ṣi balance ẹ̀ rè, sórí balance ẹ̀ tó kù òun rè. Nígbà tí mo ṣi, mo mọ̀ pé 20,000 20 naira tó kù yẹn o lè máa béèrè. Àwọn bóyá ń ṣojú yìí máa fún ẹ ló ń gbà. Gbà ó dà pé fẹ́ gbé pè gbowó ẹ̀ gáskíá kò jù báyẹn lọ. Kúrò láàrin ọ̀nà táwọn àwọn tó bá fẹ́ jẹun kọ́ lè rọ́nà wọlé yàyàyàyà, kó kóra nù kúrò lọ́nà fún mi. Ó lè kó wá o, gbogbo ayé ló máa ti rí pé mo ti sanwó fún ẹ, ó kàn wùn ẹ́ látọkùn ẹ láti dáàṣì mi lówó, èmi á dé gbà. Ṣé wàá kúrò lọ́nà káwọn kọ́sọ́mà tó fẹ́ jẹun wọlé? Bó ṣe rí adáradá ló ṣe akóṣìbèrò. Ọmọye bíríìjì tí mo gùn kí n tó dé alákòóbá. Ẹ wò ó jàre ẹ̀yin aládùúgbò, ráìsì ti jiná o, dòdò wà, gbogbo nǹkan ló wà, gbogbo nǹkan ló bá fẹ́ ní kí ẹ wá jẹ, èèyàn gidi ló máa tó ń jẹ, wèrè ti rìn lọ.
Ọmọ rèé.
Oya, wish me well.
Ṣé this one go dey go, e no go be I wish you luck.
Oya, wish me luck.
Broken crayons can still color. Eh, eh. Just one match can burn the jungle. Eh. I've been there, I've seen it all. Àríró èyí rí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ooh, to Miss Price. She paid a price and she's gotta wear the crown. Eh. To Miss Price. She paid a price and she's gotta wear the crown. Eh, eh, to Miss Price. She paid a price and she's gotta wear the crown. Yeah, to Miss Price. She paid a price and she's gotta wear the crown. Yeah. I shot the sheriff, but I did not shoot the deputy. No. You can put the blame on me. It is the cross that I must bear. I know I've got enough tears to go round for real. Until you walk in my shoes, you'll know it's a big deal. On God, this big chain hanging on my neck is not mine. You know that I know that I want more than what life is giving me. To Miss Price, she paid a price and she's gotta wear the crown. Eh, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Ohun ojú mi rí ẹnu mi kò lè sọ. Ohun ojú mi rí ẹnu kò lè sọ. Ohun ojú mi rí ẹnu kò lè sọ. Kò lè sọ.
You go soon get problem, eh?
This sun today, sha.
Guy, you no get pẹlẹbẹ for you. Pẹlẹbẹ wetin?
Eh, I wan spoil my makeup.
No, I bring pẹlẹbẹ. Sufi, you go soon get problem. I go open eye for you, eh? I go open eye for you. Who dey do your makeup?
Who dash you makeup? For your face now you don fine.
Tá ń ṣe makeup fún wèrè wèrè lélẹ́yìí ṣá.
You don fine. I shoot you cigar light.
Na your mama be Sufi.
You dey craze, your mama.
Ah,
I go shoot you cigar light o.
don't worry.
Na we dey feed you.
No come whine me o.
I feed
Give me pẹlẹbẹ make I
Na we dey feed you.
for cigar 10 10 naira wey una dey buy.
Eh, no be money. You go feel am na, you dey craze.
E no go better for olórí burúkú lélẹ́yìí. Olóṣù lélẹ́yìí.
You dey mad.
Ọ̀dọ̀ ẹ̀dẹ̀ kò sí customer ń bí.
No worry na.
We no dey see customer for here.
No worry. No be we dey for your mind now, you don fine pass us.
Na wula.
Wetin happen now? Na Igbo be this.
Eh?
Kí ló ṣẹlẹ̀?
You don fine pass us, abi?
You dey whine me ni.
Una shut up.
I go shoot you this thing for face. Wetin dey worry you?
Una no get money to buy
Na
Give me
makeup.
we dey do,
pẹlẹbẹ.
Ẹ káàsán ma.
na we dey come. Which kind wahala be this today?
I tire o. Keep on like
Good afternoon, ma.
Ah. So you hear English before? Eh? Now you dey burst Yoruba like say na everybody hear Yoruba.
No vex, ma. I am looking for Jege.
Eh?
I am looking for Jege.
And you are looking for JJ. By this time? Ah. She no dey na, and I don't know when she go come back. Oh, you go sit down. You go sit down. You go wait for am. That one. Ìyẹn. Ó ti jẹ́sẹ̀ adìyẹ.
Ah. So you can speak Yoruba?
Oh.
Ah, you can speak Yoruba.
E choke me.
you shock.
I can speak Yoruba. You no go sit down, go call who you suppose call. Eh, you dey check whether I fit speak Yoruba, abi I fit speak English. Eh?
Sorry. Sorry, ma.
Ta ló méjì wá?
Go sit down, make you call am.
Mo ti pe nọ́mbà wọn ṣùgbọ́n nọ́mbà wọn ò lọ.
The number no go. Ah.
Ó ṣọ́ọ̀kì mi.
Wetin come do her number? Ah.
Eléyìí kò lówó eléyìí.
This, her number no go true true. You know wetin, you go sit down, wait for her. Maybe she don dey do her second job. Maybe she don dey ride bike. Na im make the number no go go. She don dey ride bike be that.
Ah. Okay.
Welcome o, welcome.
Yes.
You go sell well well o.
Thank you.
Alpha, kí ló ṣe?
This one na JJC true true. No worry.
Very soon you go understand the matter.
Kàn gbọ́ ìgbẹ́ta ẹ ká sọ ma. You want that soapy?
Hey, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah, to Miss Price, she paid a price and she's gotta wear the crown. Yeah, I shot the sheriff, but I did.
Oya, ọmọ rèé, ọmọ rèé bí custard.
Eh?
Na my J baby be that.
Oshe baby, Oshe, how you dey?
How far na how market now?
Market. Fine, we thank God. Abi I'm thank God náà ni.
Wetin happen?
E be like say àwọn ìyàwó ilé, they don dey get sense o. They no dey smile at all.
Eh?
Because gbogbo àwọn customers ta kàn nílé ni, dem be single guys, aláwìn dẹ̀ làwọn yẹn, they no dey pay my money, they no dey pay me.
Eh, well, na true sha.
Ah!
They no dey pay, but no worry, market go come.
Àmì Jésù, àmì Jésù, àmì.
E go better, e go better. But you get alejo?
Ṣáwọn ni Jẹ́gẹ̀?
Eh, na the Jege be that na. You no know am?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, láti bo o?
Jẹ́gẹ̀.
Láti bo?
No, Nurse Bọ́lá.
Nurse Bọ́lá. Ṣé ti àwọn dágà?
Bẹ́ẹ̀ni.
Ah, why dem come dey rush go this one wey?
You are the mighty man in battle. El Shaddai, you are the mighty man in battle. Jehovah Nissi, you are the mighty man in battle. El Shaddai, you are the mighty man in battle. Glory to your name. Ah, Jehovah, Jehovah Tsidkenu. Bàbá, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé mo rí ọwọ́ ẹ nínú ayé mi. Mo dúpẹ́ fún gbogbo nǹkan tó ṣe fún mi. Mo dúpẹ́ Ọlọ́run pé mo lọ, mi ò báṣẹ́ lọ. Mo dúpẹ́ pé mo tún ti dé láyọ̀ àtàláfíà. Mo dúpẹ́ Ọlọ́run ọba. Mo dúpẹ́ o, mo gbé orúkọ ẹ̀ ga. Ọlọ́run, mo dúpẹ́ pé mo tún wá ti fẹ́ sùn báyìí. Ọlọ́run má jẹ́ n tójú oorun dójú kú. Tí mo bá wá tún jí Ọlọ́run bá. Kíṣẹ́ máa ra bàbò mi, kíṣẹ́ máa ra bàbò mi. Ọlá títóbi Ọlọ́run, wọlá títóbi ẹ, wọlá títóbi ẹ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ah, ó ṣe, ó ṣe Ọlọ́run. Báwo? Gbé báàgì ẹ sílẹ̀ náà. Ah ah, ó dẹ̀ wá báàgì mọ́yà. Báwo?
Dáadáa ni ma.
Kí ló dé?
Ẹ kò sí o. Mo kàn, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Nígbà tí mo fi ń dúró dè yín níta yẹn, lady tó ń ta pàrágà níta yẹn, wọ́n sọ pé ẹ máa ń wa ọ̀kadà. Mi ò dẹ̀ rí ọ̀kadà nígbà tí ẹ dé.
Má dá lóhùn bó ṣe máa ń ṣe nìyẹn. Pàdé mi ni, má dá lóhùn.
Okay.
Má dá lóhùn.
Okay.
Kí nìyẹn?
Mo tún fẹ́ béèrè nǹkan kan ni. Nígbà tẹ dé yẹn again, ẹ sọ̀rọ̀ pé ajé ò wá, ẹ kàn ń sọ, ah, ọkùnrin, ẹ ṣáà ń sọ bákan, kò yé mi, mo ṣe ń béèrè.
Ò ń rò bóyá aṣẹ́wó ni mí àbí?
Rárá o, mi ò sọ bẹ́ẹ̀ o. Mo kàn ń rò pé tẹ bá tiẹ̀ jáṣẹ́wó, aṣẹ́wó ò lè wọnú yàrá kó wá kókó, ah, ẹ gbàdúrà, ẹ gbàdúrà lọ. Wọ́n wò pé aṣẹ́wó wá wọnú yàrá báyìí, á bẹ́ná sí sìgá, wọ́n á gbé something lé bí ògógóró. Ǹjẹ́ rí kí ẹ ṣe bẹ́ẹ̀.
Alright. Ah!
Ẹ má bínú, ẹ má bínú.
Ibi tí àwa ẹ̀dá ti máa ń gbà ṣe mistake nìyẹn. You're always quick to judge. Okay, nítorí pé mi ò múra bíi mummy G.O, mi ò ń ṣe èèyàn gidi.
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Àbí nurse tí ó rán ẹ sí mi, ó feel pé ó máa ní àwọn èèyàn tí ó lè rán ẹ sí. So why me, èmi tí mo jẹ́ aṣẹ́wó, ló rán ẹ sí kí n ba lè ràn ẹ́ lọ́wọ́? No, you don't judge people like that. Àti wípé o ò mọ̀ tán mi. You don't. So oníkálukú ló mọ nǹkan tó ti go through tó fi ń ṣe nǹkan tó ń ṣe.
Ẹ dẹ̀ tún rí yẹn sọ lóòótọ́. Àmọ́ o, Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, kí ni relationship tó wà láàárín ẹ̀yin àti nurse?
Nurse?
Bẹ́ẹ̀ni.
Ipa tí nurse kó nílé ayé mi, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Ǹjẹ́ o mọ̀ pé bàbá tó bí mi lọ́mọ, òun ló rán àwọn assassin kó pa mí?
What? Ah. Ah.
Nígbà tí mo wà lọ́dọ̀ àwọn dága, ọpẹ́lọpẹ́ nurse, nítorí pé wọ́n mọ̀ pé mo ní asthma. Òun ló kọ́ mi, ó kọ́ mi lọ́gbọ́n wípé kì í ṣe bí ẹni tó ti kú. So ńgbà tá a dàbí ọgbọ́n, àwọn dágà gbé mi, wọ́n sọ mí nù. Mi ò níbí lọ, mi ò mọ̀yàn, mi ò lẹ́bí, mi ò lára. Mo kàn kúrò nílùú Ifẹ̀, mo bọ́ sÉkòó. Mo kàn ń rìn. I don't have anywhere to go or anybody to talk to. Ọjọ́ òní ò ṣọjọ́ rọ̀, ṣùgbọ́n mo dúpẹ́. Mo dúpẹ́ pé látìgbà tí mo wá tún ti dé sÉkòó, kò sí anybody tó dá mi mọ̀. Débi wípé wọ́n máa ní àwọn tún fẹ́ gbé mi, àwọn tún fẹ́ pa mí. That alone is okay for me. At least mo wà láyé, kò jẹ́ sí anybody tó fẹ́ pa mí mọ́.
Ayé yìí máa wá ṣòro. Àbí ìwọ Ọlọ́run, irú ayé wo gan wà láwá yìí gan?
Look here, look here, wo wo. Ọjọ́ òní ò ṣọjọ́ rọ̀. You don't have to cry. Nu ojú ẹ, ẹni ò ṣe ọjọ́ ọ̀rọ̀ rárá. Sórí, ìlú Èkó tó ti wá bá mi yìí, wò mí, àti wípé Ajégúnlẹ̀ tí a wà yìí, all man for himself. You need to hustle. You will hustle for every dime. So iṣẹ́kíṣẹ́ tó bá wù ẹ́ ló lè ṣe kébi má balẹ̀ pa ẹ́. You have to do it. So forget what I'm doing. You need to hustle so you don't get hungry. So má sunkún, kó gbàgbé ẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé nurse tó mú ẹ wá sọ́dọ̀ mi, ó ti wò ẹ́, ó ti rí ẹ pé èèyàn gidi ni ẹ́. So do not think about it. Hustle, kébi má balẹ̀ pa ẹ́. That's what I have to tell you. Mo ti fẹ́ lọ sùn. Iṣẹ́ tó wà lọ́la. Tó bá ti ready, kó bọ́ sórí bed.
Okay o, mo ti gbọ́. Ẹ ṣé.
You can put the blame on me. It is the cross that I must bear. I know I've got enough tears to go round for real. Until you walk in my shoes, you'll know it's a big deal. On God, this big chain hanging on my neck is not mine. You know that I know that I want more than what life is giving me. To Miss Price, she paid a price and she's gotta wear the crown.
Àbèrè ò sọ̀rọ̀ ò sọ̀rọ̀ owó rárá báyìí.
To Miss Price,
Kò fẹ́ lówó kankan.
Ọlọ́run ọba ń gbọ́.
she paid a price and she's gotta
Ó ga.
Àwọn adékòdèrè ọtí tí ń lọ.
Àbó rí nǹkan. Kọ́lọ̀ òbí tó gbé sórí.
Ọ̀rìn irun ṣéǹjì ó le gan, Èkó yìí náà lè kó easy.
For their mind, I don find.
Ṣẹ́rí, tọ́rọ̀ bá dàbí ọ̀rọ̀ ẹni, téèyàn ò bá wá fèsì, ó dàbí pé èèyàn bẹ̀rù jà ni.
Kí lélẹ̀?
Mi ò dẹ̀ bẹ̀rù yálà ya ẹ̀yin méjèèjì.
Kí lélẹ̀? Ṣo fẹ́ tì kàbọ̀ wá lójú ni?
Mi ò bẹ̀rù yín, mo sọ yẹn.
Àbẹ̀rẹ̀ o.
Lórí ibú ni. Torí hoodlum ni yín. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tí ìjọba ẹ̀, tẹ́ ẹ̀ bá tí rí warehouse loot orí burúkú tẹ́ máa ń ṣe káàkiri.
Èyà.
Lẹ́yìn méjèèjì tó yẹ pé tẹ́ bá yàgbẹ́ ẹ̀ kí fọ toilet àbẹ́yìn náà kọ́.
Ah! Ẹ gbà mí.
Mrs. Cleaner.
Jọ ṣọlọ́rí burúkú ìkọ́rè.
Èmi na
Ọ̀dẹ̀ ní má dà lóhùn.
Ṣọlọ́rí burúkú ọjọ́ sí kọ́rè tó ń gbọ̀n.
dem. Na dem.
Tó ń nà.
Àlùkí bàjẹ́ gẹ̀.
Wait, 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 you wait, wait, wait.
Àwọn aṣẹ́wó EndSARS yẹn rèé.
You see two people dey fight.
Ọmọ ọbẹ̀ wí.
Ṣé ẹ dẹ̀ rí?
You no fit even settle them. Eh?
Mama Paraga, don't you know this one?
Eh, you dey wrong now.
Ṣé you dey mad ni? Who you dey talk?
Don't you know them?
Who call you?
Àwọn olórí burúkú tó rí ṣẹ́ṣe.
We two people. We be two people. I go
Who call you for here?
They no get
beat you.
Leave am.
I go beat
customer.
Who call you for
you.
They dey beef my
here?
I go beat you.
head.
Ah, wait.
They dey beef my glory.
I just
I go beat you.
Olórí burúkú tó bá fọwọ́ kàn mí, tó bá fọwọ́ kàn mí, tó bá fọwọ́ kàn mí, tó bá
Wetin you wear? Wetin you wear? Wetin you wear?
I go
fọwọ́ kàn mí.
Wetin you carry? You carry You reach this one.
I go use am beat you. You wetin?
Ẹ dúró. Now, Yoruba people na im dey say, ah, ẹni sùúrù o,
Olórí ibú a máa rí
You dey worry your head.
ẹni dancing.
Dey go.
Leave am.
Tó bá bí ẹ̀dá àmàkà dárúkọ mi.
Na shut up. Shebi na una people náà still dey say àgbàlagbà orí oníwà lọ́jà kí orí ọmọ kun tuntun àbí kó wọ́.
No be na Yoruba people dey talk am.
Kò ní da fàgbàlagbà tó wà lọ́jà. Who na you be àgbàlagbà? God go punish you.
Àgbàlagbà.
God go punish you. We go beat you.
You go bite
You dey whine me.
You dey mad.
You dey whine me.
Na you wear cloth wey
I go worst you.
Leave am, idiot.
Ọmọ ẹ̀rí àwọn weather dey o.
No, no, no stress yourself for them. You fresh well well.
Ah, why they come dey shout like
Who dey shout? Who be dey shout?
Akaba, who dey shout?
Ibo lẹ ti wá?
Our landlord na him do mistake. Na go know where he jam these people.
I no even I no get strength to dey fight this kind I no.
You no dey allow me. Ah, you no go get strength. You no see your color. Fine.
Thank you very much. Please, I'm going to grammar school.
Ẹ Google Map dey here ni.
Hey,
I be your own Google Map.
Shut up.
Na you ask. Ah, no mind them. Na 500 dem dey price them. They always spend that. That girl, that one dey collect better money.
Abeg, if I fight them, I get something to I no wan fight.
No, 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 no. Ah, you No, no, no. Your skin.
Abeg, I'm going to Grammar school.
Grammar school, abi? Na that way. Na that way. If you go this way now, go straight down. Just turn like this, you go see the Grammar School.
Okay, thank you very much.
You fine, no dey.
Ẹ kó ṣì sẹ́.
I go kó ṣì.
Ṣé ká nà yín ni?
See, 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 fine girl.
Wọ́n máa fi máa gbẹ́ gbogbo gíláàsì ẹ̀ máa wá bí wọ́n.
I no go allow customer. You know whether you wan follow me buy something.
We go scatter your shop o. You see say I dey vex.
Wetin you dey sell?
You see say I dey vex. You see say I dey vex. I dey tell you I dey vex o. I go scatter am o.
No reach my No reach my market.
I go scatter am o. I dey tell you o.
No reach my market.
Wetin you wan do?
We go We go beat you.
No reach my market. You know say me, Me, you wan beat your mama.
We go beat You never You never see.
Wetin you wan do? I go show you for Lagos.
No worry.
Something dey worry you.
Oya. Oya.
Something dey worry you. Get out, idiot. Leave am.
Why me o?
Leave am. We posh.
Leave From Aro, dem
am. Who even dash you?
Olóṣì ti lọ. Olóṣì ti lọ.
Ó ti lọ. They go use you.
Last last, you no go come back for this house. Èmi nìkan mo fa jù ládùúgbò olórí burúkú yìí.
Ugly girl.
Ó ti wá gba gbogbo ẹ̀ mọ́ mi lọ́wọ́.
Idiot.
Ah, na me dey toast for this area. This guy don comot everything olórí burúkú.
Kéèké. Ẹ̀gbọ́n mi fúnra ẹ̀, Alpha ṣẹ́ wàá pa. Mo wà, mo wà, mo wà. Ẹ̀gbọ́n, ẹ má bínú sí mi jàre. Ṣe gbọ́, ẹ má bínú sí mi. Iṣẹ́ ajé ló sọ bọ́ọ̀nù bí òkú. Bọ̀ tí n bá ti ṣe àwọn nǹkan tí mo ṣe tán, màá wá time láti wá rí yín. Ah, that's a good news. Ìjọ́ wo lẹ fẹ́ unveil ẹ̀? Oh, Friday. Ah, Friday, mo wà l'Abuja, mi ò ní sí around. Ẹ má yẹ kí n parọ́ fún yín, mi ò lè wá. But the only thing is, bóyá tó bá di weekend, èmi àti yín máa ríra. Ah, ok, kò sí wàhálà gbà yẹn. Ó yá, ẹ sọ fún ìyàwó àfẹ́sọ́nà yín pé kó bá mi dáná sílẹ̀ because I can't wait to meet her. Torí tí ẹ ní nǹkan ṣe torí tí mo máa wá because mo ní láti meet ẹ. Láti jọ orí tẹ́ ti ń ṣeré pẹ̀lú ọmọ yẹn, kẹ́ ti propose, kẹ́ ti fẹ́ra yín, kẹ́ ti gbá lóyún. Ok, tó bá di Friday, mo máa wá torí tiẹ̀. Ṣé are you okay now? KK. All right now. Màá rí ẹ̀gbọ́n mi. Ẹ jọ̀ọ́, mo dá client mi kan dúró, màá pè é padà. All right. Ah, babes, why you dey do like this now? Tí ẹ máa ní chilling pills díẹ̀ lórí pé mò ń bá yàn sọ̀rọ̀ tó wà important ló dẹ̀ ń kánjú, ń kánjú, ń kánjú.
Mi ò ní time gbogbo ilé, àwọn customer dúró dè mí. Ah.
Àwọn customer ń dúró dè. Èló làwọn customer yẹn fẹ́ fún ẹ tèmi ò fún ẹ jù bẹ́ẹ̀ lọ?
Customer na customer o.
Ṣá máa ń fi iyọ̀ fọ́ pé o mọ̀ pé mo like ẹ, mo jí fún ẹ gan. A dẹ̀ ti ní kó fi iṣẹ́ yìí lẹ̀ kí n máa tọ́jú ẹ, òní rárá. Ok, mo ní ìdẹ́ ọ̀fẹ́.
Ṣé kò kí ṣe àwọn level tó máa gbé wá yẹn ló lè fífẹ́ ọ̀dọ́ fífẹ́? Aṣẹ́wó lèmi o, kí n láì kí n gbowó mi lèmi bá dé.
Àjọ ńlá ara wa ni, má ṣe mistake ẹ. That's by the way. Mo ní party kan tó dẹ̀ wà special sí mi. Mo dẹ̀ fẹ́ ká jọ attend. The only thing tí mo fẹ́ kó ṣe fún mi lọ́jọ́ yẹn, kàn act bí ìyàwó àfẹ́sọ́nà mi.
Kì í ṣe bí ìyàwó ilé ẹ̀, ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Báwo ló ṣe bá dé?
Ok, tún mi ṣe. Tó bá lè gbà láti ṣe fún mi, 500K.
Huh? 500K.
Is that a yes?
Hey, KK! KK!
Má kì mí, má kì mí, má kì mí, má kì mí, má kì mí. Wo time ọwọ́ ẹ̀, wo time.
Ẹ̀gbọ́n ẹ̀ lè
Láyé fi mí lẹ̀. Ah, stop now, but láyé báwo ló ń ṣe báyìí?
kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe ń ṣe báyìí?
Ó ga wọ́n tán.
Wo time tó ń bọ̀.
Ẹ̀gbọ́n, ẹ má bínú jàre, kí ló ṣẹlẹ̀?
Ó ti pẹ́ náà, mo ti parí speech, mo ti ṣe everything, oṣù wa ń bọ̀ nsìn.
I don come. Ẹ ṣáà ti rí mi nsìn. Ẹ ṣáà ti dé báyìí. A lè bẹ̀rẹ̀ tiwa.
Mo máa bẹ̀rẹ̀ náà.
Ah, babe. Ẹ̀gbọ́n. Ẹlẹ́mìí ni.
Plenty ẹ̀rí. Hello, kí ni orúkọ tiẹ̀? Oh, Timi.
To me, o ti di ẹ̀gbọ́n mi méjì rẹ̀.
Hi. You bàbá yìí.
Ẹ̀gbọ́n.
So, but you were late.
Ẹ̀gbọ́n. Kí ló ṣẹlẹ̀?
Nice to meet you. Nice to meet you. Darling.
Ah ah, ayawa. Good, man.
That's enough too.
Àti gbọ́.
Ó ti tó.
Ẹ̀gbọ́n.
Ó ti tó sẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Do you know her? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù, ní sùúrù náà. Apààyàn kẹ̀, apààyàn.
Olúwa tún ṣe. O cooperate pẹ̀lú mi rárá náà.
Mo cooperate, sir, mo cooperate. Mo cooperate.
Kí ni chief ṣe ní yàrá lálẹ́ ọjọ́ yẹn?
Mi ò mọ̀ pa kó chief náà kò kí ṣòní ni chief ti máa wá sí yàrá mi tó máa fẹ́ fi tipá tipá bá mi.
Ẹ́ omi pé chief máa fi tipátipá báyìí lò pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ ò gbìyànjú láti sọ fún anybody now.
Mo ṣe láti sọ fún mọ́mí mi, àmọ́ mọ́mí ò ráyè. Mo fẹ́ bá mọ́mí mi sọ̀rọ̀, ọba máa fún mi lápọ́ìntmẹ́ǹt.
Ó ti tó, ìwọ ọkọ̀ tó ń sọ. Àmọ́ ta ló wá pa chief?
Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run máa ń lọ, mi ò mọ ẹni tó pa jí, mi ò mọ gángan pẹ́.
Gbà wọ́n.
Uncle Kayode.
Doyin.
Uncle Kayode.
Doyin.
Uncle Kayode.
Doyin Sọlá.
Uncle Kayode.
Doyin Sọlá. Báwo ló ṣe rìn? How did you get here?
Ọ̀dọ̀ wọn ni mo ti wà látijọ́ yìí.
Ẹ ṣé ẹ mọra rí ni?
Yes, àbúrò daddy mi.
Yes. Miss Shola, right?
Yeah, Ṣọlápé.
Hope Alive Fund.
Hope Alive Foundation.
Okay, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ pọ̀ gan tá lè sọ bọ̀.
Okay.
Ṣé mo lè adopt ẹ? Okay, ẹ má worry, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Bóyá ká wọnúlé.
Ṣé mo pé event yẹn ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀ka lọ parí event, so we'll talk.
Okay, fine, ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ.
Okay. All right.
No, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, má worry.
After you.
Tóyìn,
Just one match can burn
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ dá mi padà sínú cell tí mo wà. Ẹ jọ̀ọ́.
Kí ló dé?
I don't want to talk to this woman. Mi ò fẹ́ bá wọn sọ̀rọ̀ rárá. I just don't want to talk to her. Ẹ dá mi padà sínú cell.
Túnmiṣe, I'm your mother, for Christ's sake. What's the problem with you? Eh? Kí ló ṣẹlẹ̀? Why you sounding like this?
I don't want to talk to you. Ṣé ìyá gidi lẹ jẹ́ ni? Lẹ́yìn náà gbàgbọ́ pé mi mo pa chief. Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ jẹ́ padà sínú cell.
Túnmiṣe, mi ò gbàgbọ́ pé wọ́n ló pa Chief o. But your sister is insistent on the fact that you killed her father. She's insistent on it. Kí ni mo lè fẹ́ ṣe? It's my husband we're talking about here.
Mummy, ẹ ní láti sunkún. You don't have to cry for me. Ah ah, kí lẹ̀ ń sunkún fún náà? Your husband, your late husband raped me countless times.
Under the same roof with you. Every time tí bá fẹ́ bá mọ́mì mi sọ̀rọ̀, ó máa máa fún mi láppointment. Kí wọ́n lè sunkún fún náà. Ṣé bá rí ibi tá a bá yẹ̀ mí jáde? Ọ̀gá ọlọ́pàá, take me back to the cell. Take me back to the cell. Ọ̀gá ọlọ́pàá, take me out of this place. Take me back to the cell.
Sergeant Adio. Sergeant.
So nǹkan tó ń tọ́ra sọ fún mi, gbogbo nǹkan tó ju ẹ rí ní gbogbo nǹkan tó explain àtẹ̀ nǹkan ẹ̀.
Ọ̀rọ̀ daddy, gbogbo ẹni o, ó yà mí lẹ́nu ìgbà tó sọ.
Imagine that.
Ẹ wo daddy, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtọpẹ́lọpẹ́ àǹtí kan bẹ́ẹ̀ yẹn tí wọ́n ṣáà ràn mí lọ́wọ́, and also there was this nurse náà tó like ẹ ṣáà jẹ́ nǹkan sọ pé it was a narrow escape, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
So o mean pé wọ́n assassinate daddy, and that is my own brother.
Ọmọ daddy, èèyàn burú o, èèyàn burú o.
Ẹ wo ojú mi báyìí òun ló ṣe nígbà tí
Ah.
Ha!
wọ́n pa daddy mi, and then ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, they made mention of pé colleague kan ló rán wọn pé kó pa wọ́n nítorí promotion or something.
God.
Èèyàn burú o.
My God.
Àwọn èèyàn burú o. Lórí kíni? Common promotion lọ pa èèyàn dànù bẹ́ẹ̀ yẹn.
Nítorí promotion, just promotion. Imagine that. No wá waste àbúrò ti tèmi. Ah no, I won't take that.
I'll make sure I get to the root of this.
Nǹkan tó bá gbà la máa fún.
Wọ́n lè lọ scot free láíláí.
I won't, mi ò lè, èmi gan ò ní gbà.
Láyé.
I won't take that.
Okay now. Jọ́ máa wò.
You can put the blame on me.
Okay.
It is the cross that I must bear. I know I've got enough tears to go round for real. Until you walk in my shoes, you'll know it's a big deal.
No, Uncle, let's go back. She didn't do anything. Auntie Túnmiṣe nìyẹn now.
What do you mean, Túnmiṣe báwo? What are you talking about?
Auntie Túnmiṣe tí mo sọ fún yín, like she was there for me throughout everything. Àwọn ló rescue me. She rescued me from that dungeon. Àbí kí ni mo fẹ́ pè? She was the one now.
Are you sure?
Yes.
Èèyàn tó rescue ẹ nìyẹn.
Àwọn ni, and besides, mi mọ nǹkan tó lè máa ṣe mí báyìí. I'm very sure pé wọ́n kó bá wọn ni. Please no.
Doyin, it's fine. It's fine. You know I promised you, I'll do anything for you.
I know, but let's go now, please.
Okay? Don't worry, don't worry. I'll get to the root of the matter.
Now.
I will speak to the officer in charge.
Ẹ jẹ́ ká lọ sìn.
Okay, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. It's fine. Adunni, ọmọ uncle mi ti máa ń sọ fún ẹ Doyin, òun lélẹ̀. Yeah.
Ah, ẹ pẹ̀lẹ́, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe escape?
Ọlọ́run Ọlọ́run.
Ah, ẹ pẹ̀lẹ́, ṣé ṣá wà okay?
Ó wà okay, àbí? Baby, kò ń ṣe nǹkan kékeré o. Ah, she went through a lot.
Eh?
In fact, Túnmiṣe àwọn méjèèjì inú dé.
Oh. Túnmiṣe wo?
Same Túnmiṣe ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀hẹ́n, kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣe Túnmiṣe? Báwo ni Túnmi, no, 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 wait, báwo ni ọ̀rọ̀ Túnmiṣe ṣe wọnú ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Àǹtí Àdùnní, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah ah.
Ẹ wo, I know Auntie Túnmiṣe is innocent. Alẹ́ ọjọ́ yẹn, she was scared and she was running. Òun ló ṣokùnfà bí mi àti wọ́n ṣe pàdé. Ẹ jọ̀ọ́, please, she's.
Àǹtí, àǹtí, ẹ tún ẹ jókòó, ẹ padà sẹ́yìn, ẹ reverse padà, ẹ jọ̀ọ́, ẹ reverse padà, ẹ reverse padà, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín rí, ẹ gbàgbé nǹkan tó.
Adunni, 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 look at me.
Babe, stop now, wetin happen? Abeg, ẹ wo, mi ò mọ̀ yín rí o, mi ò ṣe rí yín for the first time, ẹ gbàgbé òṣì mọ́, mi ò mọ̀ yín, ẹ má dá sọ̀rọ̀ family wa.
Adunni, hold on. Adunni,
Kí ló dé, kí ló kàn yín pẹ̀lú tèmi? What is it?
Adunni, come on now.
What wetin be this one now?
Adunni, listen, calm down. Tá bá ní ká wo bí ejò ṣe gùn tó, tá bá ní ká sún, a máa sún lé mọ́. Eh, just take this thing with ease.
Please excuse me, I don't like it. You are pissing me off. Mo ní kókó má dá sọ̀rọ̀ problem family mi.
Aya mi, nǹkan tí mo tara tí níbi tí ọ̀rọ̀ ìgbé dúró ń sìn ẹ̀ bí a máa yẹ settle out of court, ọwọ́ ẹ̀ ní everything wà àbí ó náà ló máa help wa.
Ah. Ẹ wò daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fọlọ́run ọba bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ má dá sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, abeg, abeg, stop am now, wetin happen?
Ah, ah.
Àdùnní, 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 kí ló dé tó fẹ́ pa mí ni?
Ah.
That's your sister that is there. What is the problem? Eh? What is the problem? Ó ṣe jẹ́ ká settle gbogbo kíní amicably láì ṣe ọmọ ìyá Àwùsá, kí ló dé?
Mummy, ah, wèrè wo ló pè mí iná now? Mummy, ah, mi expect pé màmá sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí now. Ẹ wo, ọ lè jẹ́ ọkọ yín, Mi mọ bẹ ṣe love wọn sí. Mi mọ relationship tó tiẹ̀ wà láàárín yín. Ẹ jọ, daddy mi là ń sọ̀rọ̀ nípa yìí náà. Èèyàn pa popsi mi, ẹ wá ní kí n máa wò ó ràn. Kí ni gbogbo irú ìrora wo mo fẹ́ máa wò ó?
Ọlọ́run máa gbà mí.
Irú ìrora wo mo fẹ́ máa wò ó? Mi expect pé ẹni máa sọ nǹkan báyìí náà. Ah ah.
Ọlọ́run máa gbà mí, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Adunni, mommy ló ń bá sọ̀rọ̀ now.
Baby, I no like am.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Don't tell me that. Don't.
Ṣé omi?
I don't like it too.
Àdùnní, omi la máa kọ́kọ́ tẹ̀ka tó tẹ̀lẹ̀. Èmi ni mo kọ́kọ́ mọ́kọ́ mi kẹ́ ẹ̀ tó dé. Àbí kí ló wá dé tí wàhálà ṣe pọ̀ tó báyìí? Ẹ́ mo ní ibo náà ti ń sọ, ṣé wọ́n ti court dé ṣọ̀rẹ́ ni? It will be absurd for family to be going to court. Where is the head? Ó tiẹ̀ ṣàánú mi ìwọ ọmọ yìí. Ó ṣàmọ́ pé mo ṣẹ̀ṣẹ̀ lose ọkọ mi ni. Ó dẹ̀ jọ. Let us settle this amicably as a family, please.
Please.
Mommy, mommy, I don't expect you to be saying all this.
Adunni.
I don't expect you to be saying all this. Ẹ jọ, ṣé ẹ tún wá fẹ́ kí ọmọ yẹn kó padà wá sínú ilé ìkájọ máa gbé ni? Ṣé ẹ fẹ́ kó ọmọ yẹn tún máa padà?
Adunni, look at me.
Ẹ leave me alone, wetin happen?
Adunni, Adunni, look at me.
Ẹ mummy, mi ò like ẹ máa sọ orúkọ bẹ́ẹ̀, ẹ má máa sọ náà, kó dá náà, kó dá náà.
Adunni. Adunni, look at me. Adunni. Come on now.
Oh, yeah. Madam?
Officer, báwo ni ṣe wà okay?
I'm fine. Yes, I will. Okay, yes. Adunni, please, we have one or two questions for you in our office, please. Two questions.
Officer, ẹ máa ń ṣẹ̀ mí ṣá.
Hmm?
Ṣé bí ẹ̀ẹ́dẹ̀ call lórí phone, you didn't have to come all the way.
No. Even madam, for me coming, because of relationship to I will have sent my boys, please. Emma Bino.
Okay, ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ ká wá excuse kẹ́ lè béèrè question.
Bóyá ká excuse.
No, it's not something we can. It's not a question we can ask here. You have to be in our office.
Ẹ office!
I'm sure she'll be back very soon.
Are you arresting me?
Ah!
Are you arresting her?
Are you teaching my job?
Ah! So, officer!
Mummy, ṣé ti rí báyìí? Ṣé ti rí pé ọmọ yín ti rope mi báyìí? Ṣé mo mọ̀ kó tó ti lọ sọ fún wọn bẹ́ẹ̀ báyìí sìn?
Ah, ẹ gbà mí, ẹ gbà
Ṣé mo
No, no,
mí.
mọ̀ kó tó ti lọ sọ fún wọn bẹ́ẹ̀?
no.
Jọ̀ọ́, ẹ mọ̀ wọ́n kí ló ṣẹlẹ̀.
Okay, Adunni, you know what? Let's go, let's go. Jẹ́ ká lọ.
Ó yá, ó yá o, ó yá o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ẹ lè wá máa harass wa nulẹ̀ wa. Adunni, let's go. I'll go with her. Ẹ má fọwọ́
Officer!
No, don't worry.
kàn, don't worry, I will go with her.
You can't teach me my job, please.
Ẹ jẹ́ kí n tẹ̀lé náà, ṣé mi ò ní tẹ̀lé ni?
Thank you. Don't worry, don't worry.
Officer, kí ló ṣẹlẹ̀?
Mummy, ẹ jẹ́ ká lọ, mummy, ẹ jẹ́ ká lọ.
Ah! Ẹ má gbà mí, ta ni mo ṣe tí ò
Mummy, ẹ jẹ́
Broken
dáríjì mi?
ká lọ.
Ẹ jọ̀ọ́, kí ló dé?
crayons can still color.
Officer!
Eh, eh. Just one match can burn the jungle.
God,
Eh.
please, redeem yourself.
I've been there, I've seen it all. Àríró èyí rí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni.
I can forgive you for taking my parents. I can forgive you for making me go through everything I went through. But God, please, nǹkan kan gbọ́dọ̀ ṣe àǹtí Túnmiṣe. God, please, nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ kó wọn yọ ní gbogbo wàhálà tó wà yìí because I know she is innocent. Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ó kéré fún yín láti ṣe. God, please. God, I know you can hear me. I know you can. Please.
Mr. Adunni, ó sọ pé hospital ló lọ lálẹ́ jù tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Right? Divine Well Hospital ní family hospital yín. Adébẹ̀, I check àwọn records wọn. Kò ever show pé o wà present ní lálẹ́ ọjọ́ yẹn. Well, ó sọ pé Living Well ló lọ. Adébẹ̀, I check àwọn files wọn thoroughly. But there was no proof to show that you were ever around there. So, Miss Adunni, I want you to carefully answer my question. Where were you on the night of the murder? Miss Adunni! Take committee night pẹ̀lú ẹ̀ àbí? Má worry, mo kò tí máa ṣe. Máa pè àwọn officers kó wá mú ẹ lọ sí electrocution room.
Ẹ jọ̀ọ́
Ẹnu ẹ̀ á là dáadáa ńgbà yẹn.
ẹ jọ̀ọ́, ẹ má mú mi lọ, ẹ má mú jẹ́ kó mú mi lọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ṣé ti ṣe láti jẹ́wọ́ báyìí sí? Sọ̀rọ̀!
Má jẹ́wọ́.
Ok, mo ń gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò màá jẹ́wọ́. Ẹ mọ̀ pọ̀, ẹ sọ pé wọ́n ní mú mi lọ, ṣebí wọ́n ní mú mi lọ, ẹ jọ̀ọ́.
Mo ń gbọ́ sẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò ṣe pé ó wù mí láti pa bàbá tó bí mi lọ́mọ.
Ẹ̀yin náà ṣe mọ̀ wípé èmi nìkan ni bàbá mi bí. Túnmiṣe tó jẹ́ ẹ̀gbọ́n mi gan, ìyá nìkan ló pa wá pọ̀. Àmọ́ ìfẹ́ tí bàbá mi ní sí Túnmiṣe ti pọ̀ ju tèmi lọ. Kò dẹ̀ ń ṣe pé Túnmiṣe free mọ́ wọn bẹ́ẹ̀ yẹn. Tí Túnmiṣe bá ti rí daddy níbi tí gbogbo wa bá wà, ó máa ń kúrò bẹ́ẹ̀ ni, kò kí ń free mọ́ wọn. Àmọ́ nígbà tí wọ́n arrest Túnmiṣe, òun ló wá confess tó jẹ́ ká mọ̀ wípé daddy máa ń fi ipá bá òun lò pọ̀. Daddy, not again.
Not again, báwo?
Not again, Daddy, no, stop it.
Mo ló lọ padà. Wait, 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 wait. Ní sùúrù tún mi ṣe. Ní sùúrù. Kí ló ṣe? Ṣáṣe ń ṣe lẹ́yìn ni. Oh, wait, wait. I better go cooperate o. Àbó fẹ́ kí n kó bẹ́ẹ̀ lọ́dọ̀ mọ́ mi. Hmm? Good.
Daddy, ọmọ yín máa ní mi.
Èèyàn ń ṣọmọ náà.
Daddy, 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 Daddy. Daddy, Daddy, mo kú, mo kú. Daddy, ẹ dìde náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo dáràn. Ó ṣe àwọn mo fẹ́ fi wàrà mi mọ́. Kí mo ṣe o? Ibo ló ti dùn? Kí ló ṣẹlẹ̀, Daddy? Daddy, wake up. Yeah! Ẹ̀jẹ̀! Kí mo fẹ́ sọ fún mọ́mí? Mélòó mélòó ni nǹkan tí mo fẹ́ sọ nípa nǹkan tí daddy ti ṣe fún Túnmiṣe tí wọ́n ṣe fún mi. Bí kò fún Túnmiṣe ní owó púpọ̀, kó má fún mi lówó kankan, bí kò gbé Túnmiṣe jáde, kó má fi gbé mi jáde, bí kò ra nǹkan fún Túnmiṣe, kó má ra fún èmi. Ibẹ̀ ni mo ti wá bí ọ̀rẹ́ mi pé nǹkan báyẹn ń ṣẹlẹ̀ nínú ilé wa, pé kí ni nǹkan tó feel nípa ẹ̀. Òun ló wá sọ wípé kó má lọ jẹ́ pé gbogbo properties daddy wọ́n máa will ẹ̀ fún Túnmiṣe tí anything bá ṣe daddy àbí tí daddy bá kú. Ibẹ̀ ni àyà mi ti wá ń já, mo ti wá wò pé kí ni mo fẹ́ ṣe. Ní ọjọ́ tí mo wá délé, lọ́ọ̀yà wa wá sí ilé wa. And on a normal day, lọ́ọ̀yà ò kí ń dédé wá. Tí wọ́n á wò pé bóyá nítorí properties daddy ni wọ́n ṣe wá. Ìgbà tí lọ́ọ̀yà wa lọ, wọ́n wọ inú yàrá daddy. Mo wá rí fáìlì ń bẹ, mo wá wò, mo wá rí gbogbo plans tí daddy ní fún Túnmiṣe. Bí wọ́n ṣe fẹ́ ra mọ́tò fún tó bá ti graduate, wọn kò bẹ́ẹ̀ fẹ́ mi, wọn kò bọ́ wá ra mọ́tò fún mi. Bí wọ́n ṣe fẹ́ set up business fún mi ṣe, bí wọ́n ṣe fẹ́ ra oríṣiríṣi nǹkan fún wọn dẹ̀ kó bẹ́ẹ̀ fẹ́ mi. Even ìyàwó wọn gan tó wà wọ́n ní plan kankan fún ìyàwó wọn. Ibẹ̀ ni inú tí wá bí mi gan pé kí ni mo fẹ́ ṣe. Mo tún wá wò pé bóyá màá wọnú drawer mi, bóyá mo máa rí another one tó wà fún mi. Ibẹ̀ ni mo ti wá rí ìbọn. Ibẹ̀ ni mo ti wá wò pé mo plan láti fi ìbọn yẹn pa Túnmiṣe.
Mr. Agbon, mo fẹ́ kó calm down. Má sunkún mọ́.
Okay, sir.
Nǹkan tí mo fẹ́ mọ̀ ni pé báwo ló ṣe jẹ́ pé Túnmiṣe ló pe daddy tí kò ń ṣèwọ?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ní ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, mo sọ wípé ara mi ò yá, pé mo fẹ́ lọ sí hospital lálẹ́ ọjọ́ yẹn. So mo ti plan tí mo ṣe máa pa Túnmiṣe lálẹ́ ọjọ́ yẹn. So tí n bá dé láti hospital lọ́jọ́ yẹn, alẹ́ ọjọ́ yẹn àbí ọjọ́ kejì, màá kàn ṣe bí ẹni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀, pé mi ò mọ̀ kankan pa ẹ̀. Nígbà tí ó wá di alẹ́ ọjọ́ yẹn,
Wá lọ sí yàrá Túnmiṣe, but mo rí pé ilẹ̀kùn yẹn wà ní títì. Mo wá sá pamọ́ sí inú ilé bẹ́ẹ̀. Kò pẹ́ díẹ̀ ni mo wá notice wípé ilẹ̀kùn yẹn tó ti wá ṣíṣí. Mi ò mọ̀, mo wá wọlé láti lọ pa Túnmiṣe. But inú ilé yẹn dúdú gan. Ìgbà tí mo wá wọlé, mo wá notice pé ẹni tó wà lórí bẹ́ẹ̀dì yẹn ó move. Ó má dẹ̀ lọ, kẹ́ni yẹn má lọ wà faster than me ni mo ṣe yìnbọn. Mo rò pé Túnmiṣe ni mo yìnbọn fún, mi ò mọ̀ pé daddy ló wà bẹ́ẹ̀. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Mr. Dunni. Ṣé o lọ́rọ̀ kan sí olùpa chief?
Mi kò ṣe pé mo mú Túnmiṣe.
Ó máa ní ká o.
Mi ò mi sá Ọlọ́run, Ọlọ́run, mi ò mọ̀.
Gbẹ́ni sàn!
Ẹ jọ̀ọ́.
So o máa dúró ọ̀rọ̀ yìí báyìí, ò lè wá fi tó wa létí. Wọ́n yẹ kí aláìṣẹ̀ máa kó máa jìyà tó mọ̀ dí.
Broken crayons can still color. Eh, eh. Just one match can burn the jungle. Eh. I've been there, I've seen it all. Àríro èyí rí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ mi. Ooh, to me's price. She paid a price and she's gotta wear the crown. Eh. To me's price. She paid a price and she's gotta wear the crown. Broken crayons can still color. Eh, eh. Just one match can burn the jungle. Eh.
Ọkùnrin ni àbúrò mi.
Láyìn ká mọ̀ rúfù.
Eléri ibú wo ní sàmì tá a bá mi ẹ fẹ́ kó bá ní.
Eléri ibú lẹ bí àwọn yàlàyà yáyálà yáàyà rẹ̀.
God damn it. Kò ní da fẹ́ni tí ò ní da fún.
From January to December.
Àní ọmọ wùwà, èwo ni máa wúwà tó máa ń pariwo nìkan náà.
Tábà tiẹ̀ wí pé mo fẹ́ ilé búkú bàbá yín tí ò sẹ́sẹ̀ lẹ́sẹ̀ tójú ẹ̀ tún ti fàyà tí èmi kàgbákò, ṣó yẹ kẹ́yìn ọmọ ọkọ ẹ̀ tún kàgbákò?
Gbé ẹsẹ̀ ẹran yẹn lẹ̀. Ẹ sá fún wàhálà.
Irú bàbá ni irú ọmọ.
Èmi ni irú bàbá irú ọmọ.
Irú bàbá irú ọmọ.
Èmi jẹ́ máa ń pọn yín lé tẹ́lẹ̀ mọ́mọ́ lẹ́jọ́ Sàtí Arẹwà. Ẹjọ́ Sàtí Arẹwà mọ́ Sàtí Abirùn lẹ́jọ́.
Sáìsàn tí ń ṣe yín lé yín ti sàn. Ẹ wo, tẹ́ ẹ bá jẹ́ kí Mọ̀rúfù jáde ń sìn, òkú méjì àgbọ̀nà onílé.
Ẹ wo lórí wọn ṣe lanú lẹ o, tọ́wọ́ aṣojú ìfẹ́ bí pósítọ̀ òdùdú wa.
Àwọn àìsàn tó pa bàbá bàbá yín tó tún bá bàbá yín jà, gbogbo òlu ló mọ̀ pé bàbá yín sòkò. A ti ṣe bí Ọ̀yọ́ láàrin. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Kọ̀ọ̀fà! Ó sùkúbà nìyẹn.
Mọ̀rúfù, eléyìí ọ̀gá àwọn sójà yẹn tí kò wọṣọ yẹn, mo fẹ́ kó lọ bá nísìn kó dẹ̀ gbá etí ẹ̀.
Báńkẹ́, kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀ gbà mí? Kí ló dé? Kí ló dé? Jẹ́ ìmúdáná Báńkẹ́ ya wèrè.
Ọlọ́run ti mọ̀ pé ibi tó máa rìn sí lọ́jọ́ yìí tí nǹkan yẹn máa fi ṣẹlẹ̀ sí nìyẹn.
Kí ló wá fẹ́ o? Mami, mo fẹ́ gbàjẹ́. Mo fẹ́ gbàjẹ́.
Fẹ́ gbàjẹ́. Nígbà mo ti wá jẹ́ àgbàlagbà, mo ti dẹlẹ́yẹ ni.
Aṣọ tí mo sọ fún yẹn lélẹ̀, ó máa fi búra sùn.
Agbára ńlá láti òkè wá kó wọnú omi náà.
Àmín.
Ẹ gbàgbé omi.
Bọ́sẹ̀, omi lélẹ̀ tó gbé dání ìyá àbẹ̀ jẹ́. Omi ni mo gbé fún yín kúrò bí ẹ̀jẹ̀ lẹ gbé wá, ẹ̀yin lẹ gbé wá bí ẹ̀yin lẹ máa gbé lọ.
Ṣe sùúrù pẹ́rọ. Àtìgbà wo lélẹ́yìí tí ń ṣe tó lanu sọ fún yàn kan?
Nǹkan yìí ni ó pe.
Ọ̀nà àbáyọ tó wà tí mo ti ṣàlàyé fún ọ, kò sí nǹkan kan tí mo lè ṣe sí wọn.
Mo mọ̀ yín. Ẹ bá kẹ́ èmi náà ni èmi ọ̀rẹ́ ìkọ̀rọ̀sọ́lá. Sísá ajá.
Wọ́n ti fi sẹ́só. Wọ́n ti fi ṣètùtù ajé. How far now? Ló máa ń ah.
Ilé owó ọmọ mi, mò ń gbàdúrà lọ́wọ́ ni.
Ẹ sọ pé mà.
Àdúrà lọ́pàá Kírísítẹ́nì.
Wọ́n ní kí n mú fún yín mà.
Ẹ wo iwájú yín yẹn, ọkọ ìyàwó náà lẹ ń wo yẹn.
Ọmọ mi lọmọ yìí ní bàtà.
Mi kì í lo nǹkan dúdú. À ń bọ̀ sí ọlọ́ṣẹ́ dé.
Tọmọ bá jágbọ́n kúkú ni ìyá rẹ̀ ní ọ̀jàgbọ́n ti sílé.
Jẹ́ ká break up.
Ṣé bọ́n ṣe ń break up náà nìyẹn ni? Kí ni reason tó fi lówó mi yẹn? Látọ̀jú kówó mi.
Ẹ má jẹ́ ńlá.
Ayé ni wọ́n máa wo ni ọ̀run ògbé kí awo ló náà.
Mo débẹ̀ o, mo débẹ̀, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o.
Ewu ń bẹ lóko ló ń gẹ́ o.